Ẹ̀yin èèyàn wa, tuntun ti zẹ̀. Bẹ́ẹ̀ ni, tí n bá ní tuntun ti zẹ̀, ẹ wò ó, Malami ti dáràn báyìí. Ṣé ẹ gbàgbé pé Malami tẹ́ mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìyẹn Chief Justice of Federation nígbà kan, òun ni ó ló dúró ti olóyè Sunday Igboho lọ́rùn gágágá lásìkò tí ìjọba Buhari wà níjọba ẹ. Kódà tó yẹ pé ó lọ ń gbógun ti olóyè Sunday Igboho ní Benin Republic, tó tún fẹ́ fi olóyè Sunday lẹ̀ nígbà yẹn, tó jẹ́ pé ó tún lọ sí appeal court lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tó ní olóyè Sunday Igboho ńkọ́ o, ó ti lu òfin Nàìjíríà. Ẹ wo ẹni tí mò ń sọ yìí, bá ṣe ń sọ̀rọ̀ yìí, òun fúnra rẹ̀ ti wà nù wàhálà ńlá o. Kí ni wàhálà tó wà ń bẹ̀ ni pé, ṣe mọ̀ pé nígbà kan bí ọdún mélòó kan sẹ́yìn ni wọ́n ń dá àwọn owó kan padà sí Nàìjíríà, ara àwọn owó tí Abacha kó jẹ? Bẹ́ẹ̀ ni, ṣẹ̀dẹ̀ pé gẹ́gẹ́ bí Chief Justice of the Federation gbà yẹn, owó yẹn ìkápá ẹ̀ ló bọ́ sí, ọ̀dọ̀ ẹ̀ ló bọ́ sí ngbà náà. Wọ́n ti wá ń pè pé ó yá, lásìkò yìí, kó wá máa ṣe account fún owó yìí. Gbogbo Abacha loot tó wọlé, wọ́n fẹ́ kó wá ṣe account fún owó yẹn. Àwọn EFCC wọ́n ti wà lọ́rùn Malami báyìí o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Malami ò tẹ́ni tó ń kúrò Nàìjíríà lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí o. Kódà wọ́n ti gba passport ẹ̀. Wọ́n tún wá sọ fún pé lójoojúmọ́ títí títí tí ọ̀rọ̀ yìí máa fi kúrò nílẹ̀ àbí tí wọ́n fi máa ṣèdájọ́, Malami gbọ́dọ̀ máa wá sí ọ́fíìsì wọn lójoojúmọ́. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó kúrò kéré mi o. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́ ohun tí màmá mi Yorùbáwùyí sọ. Wọ́n ṣìyànnà náà ọ̀rọ̀ yìí, wọ́n ṣàlàyé ilẹ̀kùn ọ̀rọ̀ yóò dùn lẹ́nu níbi tiwọn. Ẹ wá lọ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu màmá Yorùbáwùyí ẹ lórí ọ̀rọ̀ Malami àtolóyè Sunday Igboho àti bàbá Tinubu. Ẹ wá lọ gbọ́, ẹ wá lọ gbọ́.
Ọmọ Yorùbá, ṣé oríire ni? Sójú oríire lójú tí ń ṣá? At least, gbà tí Buhari tó padà announce pé Buhari kú, either fake Buhari or original Buhari, Olóyè Sunday Igboho bọ́ta, inú ẹ̀ dùn, olóhùn dúpẹ́ pé òun rẹ́yìn ọ̀tá òun. Ibẹ̀ làwọn àǹfààní jákujàku kan ti ń sọ̀rọ̀ wípé Alukurani sọ pé èèyàn kì í fi kú yọ̀yọ̀, kò ní dáa fún yín. Tọ́tà gba kú lé ní máa jó, máa yọ̀, àtúnṣe sàrà. Tó bá yẹ pé ọ̀tá Sunday Igboho ló kú nígbà yẹn, ṣé Buhari ò ní ṣe party? Either fake Buhari or original Buhari, ṣé kò ní ṣe party? Wọ́n wá bọ́ta, Sunday Igboho, wọ́n wá bẹ̀rẹ̀ wáàsí orí ibú, wáàsí tẹ̀ ẹ̀ ṣe nígbà tí wọ́n lọ da omi àlàáfíà lé Sunday Igboho rú, tí wọ́n pa Bọ̀dá Fatai. Àṣà lóye Sunday Igboho ní Bọ̀dá Fatai, ó láìkì máa yẹn burúkú wá ní Bọ̀dá Fatai, Bọ̀dá Fatai, tí wọ́n lọ pàdó gan. Wáàsí orí ibú tẹ̀ ẹ̀ ṣe nígbà yẹn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí. Ó máa látẹ̀pẹ̀ lọ. Gbogbo àwọn tó ń ní wàhálà lálẹ́ Yorùbá, dààmú máa bá yín. Kò sí báyìí fẹ́ ṣe máa dààmú ṣáá ni. Àwọn ànídákẹ́ náà. Malami nìsín, wọ́n lè padà fi sílẹ̀ wẹ̀ pé Nàìjíríà ò ní lọ, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ó wà lọ́wọ́, òun náà wà láhàámọ́ àwọn EFCC. Wọ́n ní wọ́n mú fún terrorism financing, fún finance terrorism, àwọn agbésùnmọ̀mí ní Nàìjíríà. Number two, wọ́n ní Abacha loot, owó Abacha, kó lọ kó kalẹ̀, kó wá ṣe account. Mismanagement of office power, bó ṣe ṣe ní ọ́fíìsì ẹ̀ nígbà yẹn. Gbogbo mispower ni wọ́n máa ń pè, ẹ̀yà mi ní English máa fi ń pè, English wọ́n máa ń pè tí wọ́n bá ń ṣe ayé jẹ nípò wẹ́ńtẹ́. Kí mo kí yẹn káàrọ̀, ẹ̀ka sàn, ẹ̀ka alẹ́, kú dédé àsìkò yìí, according to the time tí sòyí bá mi pé ìrọ̀lẹ́ ti ń rọ̀, òru la fi ń ṣe ṣòlẹ̀ ǹjẹ́ mẹ́ta kọ́ lọ́n ṣàánú níṣẹ́ ni. Now, wọ́n ní kò gbélé kò gbọ́nà tó máa ń ṣe lẹ̀kúnlé olókùú, wọ́n ní kó bá Malami. Every day Malami must be reporting to EFCC office. Wọ́n ní lójoojúmọ́ Malami gbọ́dọ̀ máa report ara ẹ̀ sí EFCC headquarters. Wọ́n á sì sí pálí ẹ̀, wọ́n ní kò ní lọ síbi kankan. This is Attorney General. Nígbà tí wọ́n mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàwọn ni tí kóòtù ní kí wọ́n lọ fún Àdìsá ní ₦20 billion, equivalent to 20 million CFA, owó CFA ń gbà yẹn. Malami ló dúró tì lọ́rùn, ló ní kò sí nǹkan tó jọ. We go allow the law of Benin Republic to take him full course before we bring him back home to face the law wey he allegedly breach. Owó pé ní allegedly o, ó ní olóyè Sunday Igboho breach law. Law wo, òfin wo ni Sunday Igboho breach ní Nàìjíríà? Kí ni Sunday Igboho ṣe? Misuse of power. God bless you for the English. Mo nǹkan fáǹsì mi, wọ́n gbóyìnbó. Thank you jàre. Olú Ogun bọ́wọ̀, ẹ ṣe gan. Àbọ̀ Ogun bọ́wọ́ ni, whatever, ẹ ṣáà ṣe. Ó ní dandan àwọn gbọ́dọ̀ gbólóyè Sunday Igboho wálé ni. Ṣé ẹni tí a bá ń bú àwọn àgbààgbà wa, mo máa fi yín lẹ̀kẹ́ sọ̀rọ̀ sí wọn, but sometimes Mo bá jókòó, tí mo bá ń wo ọ̀rọ̀ wọn nígbà míì, mi ṣe kí lè bú wọn púpọ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ti ń dájọ́ fún, Yorùbá náà máa ń lò tó máa ń dá ẹjọ́ wọn. Ó dẹ̀ máa ń da ní àdápa ni, àdápajúdé, àdábàjẹ́, àdáfọ́ lójú, àdárán lọ sẹ́wọ̀n, àdápa. Ẹ bá mi kí bàbá mi Justice Akínọlá. Àwọn ni wọ́n dá ẹjọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní Ọ̀yọ́ State, ní Ọ̀yọ́ High Court. Bàbá wa SAN Akínọlá, ẹ bá mi kí bàbá yẹn. Sunday Igboho, wọ́n ní wọ́n gbọ́dọ̀ harass ẹ̀, wọ́n ní kí wọ́n fi sílẹ̀. Àwọn náà ní kó lọ fún Sunday Igboho ní 20 million CFA. Ṣebí Yorùbá ni wọ́n, ara àwọn àgbààgbà wa ńlẹ̀ Yorùbá náà dẹ̀ ni wọ́n. He try his best. Ẹ má wàá gbàgbé pé ẹni tí kí ló kọ, mo dẹ̀ kọ́kọ́ máa yí kalẹ̀ o, bàbá wa Aliu, àwọn ní fúnlẹ̀ Sunday Igboho ń gbà yẹn gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún wọn. Ẹ má gbàgbé pé Yorùbá làwọn náà o. Fún gbọ́n tó bá ní Yorùbá ò dá, Yorùbá ò dá, Yorùbá ò dá, ẹ má gbàgbé pé Yorùbá ní bàbá wa Aliu tí wọ́n dìde fúnlẹ̀ Sunday Igboho gẹ́gẹ́ bí agbẹjọ́rò. Yorùbá dẹ̀ bàbá wa Justice Akínọlá tí wọ́n dájọ́ Sunday Igboho. Lẹ́yìn tí wọ́n dájọ́ Sunday Igboho tán, Malami tún gbé case dìde. Mo kọ́ kalẹ̀ o, ó ní mo ti mo kọ́ sí Attorney General Malami file, ó file application. Yes, Malami tún lọ file application against ẹjọ́ yẹn. Malami tún file application pé Sunday Igboho ó ṣàfẹ́yọ̀ gògógóńgò ẹ̀ bọ́lẹ̀, torí wọ́n believe pé òun ni ojú àwa Yorùbá. Bí má ti sọ̀rọ̀ yìí sì, mo máa ṣe àìmọye èèyàn máa ṣẹ̀yìn. Ṣé kí n wojú yín kí n tó ṣẹ̀yìn àbí kí n má wojú yín? Ṣé wojú yín kí n tó ṣẹ̀yìn àbí kí n má wojú yín? Kò ní dáa fún Malami. God bless you. Mo like comment yìí gan. Ṣé kí n ṣẹ̀yìn? Ṣẹ́rí tá a bá ń sun síwájú, tá a bá ń sun sẹ́yìn, Àkànbí ọmọ olódò dẹ, ó lè má ṣe 100% nǹkan tá a fẹ́. Mo mọ̀ pé máa bínú, mo mọ̀ pé máa, ẹ̀yin Yorùbá tẹ̀ ń wò mí, mo mọ̀ pé máa bínú, ṣùgbọ́n kárí bá wí ó sàn jàrí bá wí lọ. Èmi kàn sọ fún Tinubu pé kó make sure wípé ó ṣe tí orúkọ ẹ̀ tó máa fi jẹ́ gbòógì, tó máa fi jẹ́ gbòógì, kó ṣe kó, I don't know mi mo fi fẹ́ put ẹ̀, kó ṣe, kó ṣe tán. Don't tell me pé Tinubu mọ̀ pé Sunday Igboho wọlé wá ṣòkú yẹ o. Don't tell me that. Ẹgbẹ́ máa ń sọ fún yín pé Yorùbá wuyì, tó bá ṣoore kékeré fún mi báyìí, oore kínkínní báyìí tó dàbí oore kínkínní báyìí tó dàbí oore kínkínní báyìí tó dàbí, máa mú dání báyìí bí ṣùkú àgbàdo ni. Tó bá dẹ̀ ṣe ìkà kínkínní fún mi náà, Ọlọ́run ò jẹ́ kán bí mi lówù. Bóyá bàbá mi dẹ̀ mọ̀, bóyá bàbá Ọbásanjọ́, Ọbásanjọ́ o ṣe ṣìnà dẹ́kọ̀ kọ́ ẹ pé Ọbásanjọ́ ló bí mi. Òwú ò kí ń rárá àwí ìmẹ́nu kúrò ní tòwú. Tó bá ṣe ìkà kínkínní náà fún mi báyìí, ṣe máa mú dání ni. Trust me, ó lè bí yín nínú, ó lè bí yín nínú. Ṣùgbọ́n Sunday ẹ̀yàn Tinubu, ó mọ̀ pé Sunday Igboho wá sí ìlú wá ṣòkú yẹ. Tó bá give pé kán lọ arrest ẹ̀ níbẹ̀ yẹn jọ yẹn, nǹkan máa bàjẹ́ gan. Wọ́n lè gbé lọ, wọ́n dẹ̀ lè má rí gbé lọ. Mo mọ̀ pé Tinubu nìkan, àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan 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 náà máa bá sọ pé fọmọ yẹn sílẹ̀, yóò ṣòkú ìyá ẹ̀. If you think I am campaigning for Tinubu, problem tiẹ̀ nìyẹn. Mo ti sọ fún yín kó tó di pé mo sọ̀rọ̀ wípé mo jẹ́ tó máa appreciate nǹkan gan. For olóyè to come in láti wá ṣòkú ìyá ẹ̀, gbogbo alágbàgbà tí àwọn ìyá oníkọ̀ọ̀kan yìí tó ń tẹ̀lé àwọn 2 by 2 tó máa gbé kọ̀ọ̀kan yìí sórí, tó máa ń ṣépè, tó ń ṣe àwọn náà ní Sunday Igboho ń ṣiṣẹ́ fún Tinubu. Àwọn náà tó ń ṣépè pé Sunday Igboho ò lè wọ̀lú, tó bá wọ̀lú, kíní kan ló máa ṣe, kíní kan, kíní kan ló máa ṣe, kíní kan. Tinubu ó mọ̀ pé lóye wọ̀lú. Tèmi wọ́n fàsìkò yìí sọ fún bàbá Tinubu pé bàbá Tinubu, ẹ fún Sunday Igboho ní total freedom. Tẹ́lọ́kùnrin tẹ́ ń wò yìí, Sunday Igboho yìí, ogun tẹ́ ń wò yìí, Sunday Igboho yìí, ogun tẹ́ ń wò yìí, Sunday Igboho yìí, ogun kọlà yìí, Sunday Igboho yìí, hey hey hey, àpọ̀nlé òkúta ni. Ọlọ́run náà sọ pé ẹ wo, Ọlọ́run ló ṣe tani Ọlọ́run ṣépè fún nínú Bible? Ó bless ẹnì kó ṣépè fún ẹnìkan nínú Bible. Sunday Igboho wà lára àwọn tí Ọlọ́run blessed. Sunday Igboho wà lára àwọn tó yẹ wípé ẹyinjú Ọlọ́run ni. Tí Sunday Igboho bá ṣe èèyàn, kéèyàn fà lọ́lọ́run lọ́wọ́, ó better ju kéèyàn punish ẹ lọ.
Igboho yìí, ó wà lára àwọn tó pé àwọn kan máa tó pé God anointed, don't touch not my anointed. Ara wọn ni Sunday Igboho. Tinubu, I am not here to sell Sunday Igboho for you. I am not here to sell Sunday Igboho for you. I am not here to sell Sunday Igboho for you. I am not here to sell Sunday Igboho for you. Kan wà, má kọlù. Kan wà, má kọlù. Kan wà, má kọlù. Respect wà fún Buhari, either fake Buhari or original Buhari. Jọ́ tí wọ́n ti lọ sílé Sunday Igboho, ẹ sọ fún mi, ṣé Nàìjíríà tó láti gbà yẹn? Ó ń le sí ni, ó worst sí ni. Gbogbo àwọn tó bú Sunday Igboho gbà yẹn, ẹ sọ fún mi, èyí tí ò tí ì kàgbákò, èyí tí ò bá dẹ̀ tí kàgbákò sọfẹ́ ní àní wọ́n ti deliver sẹ́nu ọ̀nà, kò kàn tí ì ṣí package yẹn ni. Àkàndá ìdání Sunday Igboho. Bàbá Tinubu, Ìyá Kẹsẹ̀tì, God bless you. Ẹ wọ àwọn Ìyá Kẹsẹ̀tì, ẹ wọ àwọn aṣíwájú bẹ́gàsì, wọ́n gbéra wọn ṣépè burúkú burúkú ni tí wọ́n ti bá wọn. Ẹ wọ àwọn àáfàá tí wọ́n fi Sunday Igboho ṣe ẹ̀yẹ tó ní kálukú wọn ti bá wọn. Oníkálukú wọn ló mọ bí tí nǹkan ti ń ṣe àwọn. Bàbá Tinubu, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Ẹ fa Àdìsá sílẹ̀ jẹ́ fánádé, ẹ yọ̀ǹda ẹ̀. Mi wàá mọ̀ o bóyá ó ní nǹkan tẹ̀sí ń wò. Ṣé game lẹ́yìn fi Sunday Igboho play? Ah, game yẹn kò ṣe. Àdìsá ọmọdé yẹn mo kò game yẹn ò lọ. Àwọn people yìí, wọ́n mì nìyí. Àdàrí pé ẹ̀yin náà ń step on toes. Tinubu, àwa gan rí i pé ẹ̀yin fún ara yín, ẹ̀ ń step on toes àwọn bí tó yẹ kẹ́ ẹ tẹ̀, ẹ̀ ń tẹ̀ wọ́n, ẹ̀ ń step. Ẹ wò, ẹ wò, ẹ wò Elizabeth Ọbanla, ẹ wò òun náà, ẹ wò tó sunkún síta. Ah, kò sí àwọn tí wọ́n campaign fún APC against Sun tí wọ́n bú Sunday Igboho for APC nígbà yẹn tí wọ́n ti sunkún lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ bá mi dárúkọ tí ò sì sunkún nínú wọn. Ẹ bá mi dárúkọ tí ò sì bọ́ta wá ṣépè nínú wọn. Gbogbo wọn náà ṣépè, wọ́n fọwọ́ járí tí wọ́n ń bá wọn ní. Ọlọ́run ló máa ń ṣèyàn bẹ́ẹ̀. Ṣé kì í ṣoògùn ní Sunday Igboho ní débẹ̀? Thank you, I stand by Sunday Igboho. Kì í ṣe oògùn ní Àdìsá ní tó tó bẹ́ẹ̀ náà. Màlàmí Alpha, báwo ni Màlàmí gbalama gbawó Sunday Igboho? Ah, ìyá tó ń pè mí, mo máa pè yín padà. Ìgbà wo lẹ máa gbawó Sunday Igboho? Màlàmí, it's about to go down. Either ẹgbà or ẹgbà, it's about to go down. Tinubu is trying his best. Yes, Tinubu try o, he's trying his best. Bẹ́ẹ̀ Tinubu mọ̀ pé tí a bá ra chain, tá a bá gbé sí ọrùn ẹlẹ́dẹ̀, tá lọ raṣọ tuntun tá a wọ̀ fún ẹlẹ́dẹ̀, àgàgà àwọn ẹlẹ́dẹ̀ tó wà ní orílẹ̀ Ìgànmú yẹn, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ọmọ àwọn canal. Now, ẹjọ́, èló ni owó tí Abacha loot? Èló ni? Wọ́n ní kí Malami wá give account fún Abacha loot. Adẹ̀gbọ́pọ̀ Abacha sọ̀rọ̀ wípé kò sí bóun ṣe lè poor tó, òun ò lè poor tó Dangote. Malami àwọn market, oh, God bless you. Àwọn answer. Good evening, mo kí yín. Malami, báwo ló ṣe máa bá wa san owó Sunday Igboho? Mi ò rí kíní ìṣe mi, ìmọ̀ kan tó dé, mi ìmọ̀ tó dé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ send request lórí kí lórúkọ ẹ̀, mi ò rí ṣe ni o. YouTube, TikTok ni. Ẹ káàbọ̀ sà.
Hello. Ẹ Ètò.
Hello. Àjọ ń ṣètò ni.
Ṣe Malami àbí kí ni wọ́n ń jẹ́?
Malami náà ni.
Ẹ jẹ́ kí tí gbé yín padà.
Ok.
Ṣé ẹjọ́ tí màmá yìí máa jáde láyé?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́ nǹkan tí ìyá yẹn náà fẹ́ lọ ṣe? Tí màmá ní àwọn fẹ́ lọ bẹ lọ́hùn, àwọn fẹ́ lọ bẹ lọ́hùn.
Kí ló sọ?
Ṣé abiyamọ ìyá yẹn, gbogbo ẹ̀gbẹ́ tí ìyá yẹn fi lélẹ̀ báyìí, ẹ ìtura ló máa já sí fún ìyá yẹn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìṣẹ́rí tí olóyè tó bá lọ síbi tí wọ́n ń bò ìyá yẹn sí, kómi ojú wọn kó máa jábọ́, kó wá máa béèrè ìdájọ́ lórí àwọn aṣebi ẹ. Ọba tó ń fara fọhùn báyìí á béèrè lọ́wọ́ gbogbo wọn ṣáà ni.
Àṣẹ.
Sí wọn gbogbo wọn báyìí, wọn á bẹ̀rẹ̀ sí ní rí ìdájọ́ yẹn. Kò sí ẹni tó máa mú gbogbo ẹ. Mi rí ológun wọn náà kó di abiamọ tó dẹ̀ rí bọ́ ṣe ń ṣe ọmọ òun. Ah, ìyá yẹn, ọ̀run yín á sun wọn o.
Àṣẹ.
Gbogbo wọn náà máa fèsì ìdájọ́ wọn pátápátá.
Àṣẹ. Ọlọ́kan ọlọmọ náà kan tiẹ̀.
Ẹ wọ́n àti Buhari tí mo sọ fún yín pé èèyàn àkàrà là ń jòkó.
Bẹ́ẹ̀.
Ẹni gbogbo wọn báyìí, gbogbo wọn náà máa fèsì ìdájọ́ yẹn lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ṣé.
Ìyá ẹ wo, ẹ máa bẹ́tò lọ.
À ń bá bọ̀, ẹ ṣeun.
Kọ́lé yìí ṣáà ṣe kíni kọ́ jẹ́ ká tí máa ṣe ìrántí màmá lọ́dọọdún o. Ẹ bá sọ fún lóye o.
Tó máa ṣe ìrántí màmá lọ́dọọdún. Ẹni tí ìyá ẹ̀ bá kú, ojoojúmọ́ lẹkún ẹ̀. Wọ́n lè máa ṣèrántí lójoojúmọ́. Ẹni tí ìyá ẹ̀ bá kú, irú olóyè ìsìn, ojoojúmọ́ ló máa sunkún lórí ọ̀rọ̀ yẹ. Ẹ wá béèrè lọ, èmi ní kẹ́ wá bí. Come and ask me. Tẹ́ bá bí mi lè máa rí wí.
Tẹ bá rí bó ṣe ń ṣe mí, ẹ tí n bá ti rí ibi tí àwọn ẹgbẹ́ mi tí mo ti rí wọn pẹ̀lú ìyá wọn báyìí, ẹ ṣe rí ọjọ́ yẹn, kò sóorun ní igbe ní trouse ọjọ́ yẹn.
Kábíyèsí Ọlọ́run, ẹ ṣeun gan.
Igbe ní lọ́jọ́ yẹn pé ah, ìgbà yẹn mo mọ̀ pé mo ṣe mọ ọ̀rọ̀ ìyá lára ọmọ, mo ṣe wàá mọ̀ pé ìyá dùn ní.
Ìyá dùn ní o. Ẹ ṣeun, bàbá wa.
Ìyá dùn ní. Ètò á lè yẹ pé ètò jàre.
Àjọ ń ṣètò ni. Ẹ̀yin tó bá fẹ́ bá wa pè wọlé, mo fẹ́ kí kókó bá wa sọ nǹkan tí ẹ rí nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú Màlàmí. Ẹ mọ̀ pé nígbà yẹn Màlàmí dúró tí Sunday Ìgbòho lẹ́yìn báyìí ni pé dandan dandan gbọ́n, wọ́n gbọ́dọ̀ gbé wá sí Nàìjíríà, àwọn gbọ́dọ̀ prosecute ẹ̀. Yet àwọn people yìí ni wọ́n support àwọn Boko Haram, àwọn bandits, àwọn ISWAP tí wọ́n ń pààyàn. They keep on supporting their people, but they want our own to be bring down to Nigeria kí wọ́n lè bá a pa. TikTok, you can just come on. Kí ni ẹ máa bọ̀ lórí kí lórúkọ àbí tí mo fi fẹ́ ṣe. Ẹni tó bá jẹ́ TikTok, ẹ máa bọ̀ lórí YouTube. I don't know, mi ò rí ṣe o. Mo ń try, jẹ́ kí n gbọ́rọ̀ o. Oh shit, ah, mi mọ̀. Hello. Ok, wọ́n ní kẹ́ tap tap ní. Mi ò lè máa pariwo tap tap, mi mọ̀ ṣe tó máa tap tap lábá ní wọn gbé wọlé, bá dẹ̀ wọn gbé wọlé, bá jábọ̀, kò sí wàhálà. Mr. Adéyẹmí, ẹ sọ̀rọ̀ àbí ta ló wà ń bẹ̀ yẹn? K something, ẹ sọ̀rọ̀ kó tó gbé yín wálẹ̀ lọ́rọ̀ ayé àti máa rojọ́ lórí TikTok o. K lọ ṣẹ wà ń bẹ̀? K lọ ṣẹ wà ń bẹ̀? I'm bringing you down. Ẹ máa pariwo bí ẹlẹ́pọ̀n kan. Ẹ má bínú lórí fóònù, máa gbé yín wọlé o. Mr. Adéyẹmí, ṣẹ wà ń bẹ̀?
Ẹ kalẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí.
Yorùbá wuyì.
Ṣé Mr. Adéyẹmí nìyẹn?
Ọmọ bàbá Bala Blue Bulaba.
Ẹ jẹ́ kí n gbé call mọ̀ pé kébùlẹ̀ yìí fẹ́ ṣe, ẹ bá gbóhùn sókè lórí fóònù. Mo fẹ́ disconnect, mo fẹ́ gbé wọn wálẹ̀. Yóò tún gbé ń jápọ̀ báyà 8 days. Ẹ sáré gbé call lórí fóònù. Gbé ké lọ wálẹ̀, mi ráyè kìíní new messages. Ẹ bá wa gbóhùn sókè o. Hello.
Wuyì, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, Mr. Adéyẹmí, ẹ ní sùúrù sà. À ń gbọ́ yín sà.
Ẹ mo wà lórí program yìí ni o.
Ẹ pè wọlé ní àlè tí gbé call yín.
Mo wá ní kí n dá sí.
Ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí mà.
Tí bàbá wa tẹ ní ká sọ́pà àti Màlàmí.
Bẹ́ẹ̀ni.
Ṣé olóburúkú Màlàmí yẹn? Olóburúkú Màlàmí yẹn kò tí ì rí nǹkan kan o. Ó sì bẹ̀rẹ̀ sí jẹ breakfast ẹ̀ ni, ó sì máa jẹ́ dọjọ́ alẹ́.
Àṣẹ.
Kò tí ì rí nǹkan kan. Aburú máa dé bá tẹwọn tọwọn tí gbogbo family ẹ̀ pátápátá. Gbogbo ohun tó kó jọ yẹn, tó náà kó jọ yẹn, á fi pìtàn rí ni. Tó kò bá ń jẹ tọ́lọ́hún. Àdàbí tó yẹ pé olóyè ò bá jà fáwọn mẹ̀kúnnù. Gbogbo orí tó ń jà nígbà tá ní Yorùbá yóò dá lẹ́jọ́. Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni.
Pé Màlàmí ò tí ì rí nǹkan kan.
Kò tí ì rí nǹkan kan lágbára àwọn alálẹ̀ wa. Gbogbo ẹ sọ̀rọ̀ kọ́lé, ẹ fura sí olóyè Sunday Igboho ní, ẹ fura sí wọn ni. Ẹ fura sí olóyè Sunday Igboho ni. Tẹ bá fura sí ọmọ ẹ̀dá kan ní dé. Èmi náà ẹ wò, ẹ jẹ́ máa wọ́n lọ. Ẹ̀yẹ́ máa wo tí wọ́n ṣẹlẹ̀.
Ẹ ṣeun bàbá
Ọdún tá a fẹ́ bọ́ sí 2026 tá a fẹ́ bọ́ sí, gbogbo àwọn ọ̀tọ́ olóyè Sunday Igboho, ẹ mọ̀ tí wọ́n ṣẹlẹ̀ sí wọn.
Bẹ́ẹ̀ni.
Àfẹ́ tó bá ìfẹ́ bá ń tó wá ń jẹ́wọ́, tó sì ń túbá, bóyá lọ́lọ́ ní ìpìlẹ̀ yọ wàláì. Ẹ mọ̀ pé ẹ mọ̀ ọ̀rọ̀ mọ̀ máa ọ̀rọ̀ yá wọn yẹn, ọ̀rọ̀ tó lágbára pọ̀ ní ẹ tó bá jọmọ Yorùbá gidi. Kí n sọ pé ìnà fẹ́ jẹ́ wọn sọ lọ́hùn.
Ọ̀, kí ló dé? Ṣé family Màlàmí lẹ́yìn tó kù lórí íńtánẹ́ẹ̀tì ni? Báwa Adéyẹmí, bá wa gbóhùn sókè.
Yorùbá wuyì, mo kí yẹn kalẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú gbádùn ẹ iná Ìpẹ̀lẹ́.
Ẹ ṣe.
Ẹ lé àkọ́kọ́, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín. Ṣé ìyá yín Olúrẹ̀mí Tinubu, ṣé ó ju ọba lọ ni?
Ọbẹ̀ ìwọ ń bẹ̀.
Ṣé ó ju Ọ̀ọ̀ni lọ ni?
Mi ò mọ èjì wọn o.
Ẹ gbàgbé èjì, ẹ gbàgbé èjì.
Wọ́n fún ẹ ní oyè tó yẹ kó kúnlẹ̀ kó gba oyè àpọ́nlé Yorùbá, ó wá dúró gogo. Ṣé nǹkan tó ń sọ Yorùbá dà nìyẹn? Nǹkan tó sọ àwọn náà ni, àwọn náà gbé àwọn ọba wa lé àwọn Fúlàní burúkú yìí lọ́wọ́. Àwọn náà ni náà gbé gbogbo àwọn àgbààgbà wa lé wọn lọ́wọ́. Àwọn náà ni. Ààrẹ ò balẹ̀, ó ń ṣe balabala balabulu balabulu balabulu, ààrẹ ò balẹ̀. Ó tó wá lọ fún wọn ní wọ́n ní fún wọn 5 minutes, ó lọ fún Governor Adeleke ní 5 minutes kó fi sọ̀rọ̀. Ah, disgrace ni o. Tẹ bá ń pè ní ìyá yín, ìyá Yorùbá, disgrace náà jẹ́. Disgrace òun ni wọ́n jẹ́. Gbogbo wọ́ọ̀dù wò wọ́n. Ṣó ti yé yín? Ẹ mú yẹn kó sẹ́gbẹ́ kan. Ṣe rí, ẹ gbàgbé tí Malami, gbogbo àwọn olóṣèlú yẹn pátá, àsìkò wọn ti tó. Ìrí tàn fẹ́ kó tún náà.
Ẹ ń wò mí àti ẹ̀yin tó fẹ́ sọ̀rọ̀ náà lórí íńtánẹ́ẹ̀tì, lórí TikTok, whatever. Oh. Kò sí wàhálà. Yorùbá Space TV, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Malami now. Wọ́n ní pé ó wà lára àwọn tí wọ́n ń finance terrorism. AGF, the old AGF, wọ́n wà lára àwọn tó ń finance terrorism. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Báwo lẹ ṣe rí sí?
Ẹ kò sí bá a ṣe fẹ́ rí sí, kò lè jọ wá lójú. Ìdí tí mo fi ní ò lè jọ wá lójú ni pé àwọn ni wọ́n ń ṣe wá, àwọn náà tún gbà wá. Tán bá bọ́ táǹsì, wọ́n lè ní kinní kan ló ṣẹlẹ̀, ọgbà kan ló ṣẹlẹ̀, àwọn dẹ̀nà wà lábẹ́lẹ̀. Ṣé ẹ rántí pé Nnamdi Kanu ka àwọn èèyàn kan síta, ṣùgbọ́n wọn ò gbégbèsè lórí wọn? Ṣé ẹ rántí pé Nnamdi Kanu ka àwọn èèyàn síta? Ó dẹ̀ sọ ń gbà yẹn, ó ní kóhun tó lè jẹ́jọ́ kọ́ lọ kó wọn wá, òun fẹ́ rí wọn, ṣùgbọ́n wọ́n ṣe kí ni? Wọ́n wéèvù ẹ̀. Àwọn náà wà ń bẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ táwọn, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ju Yorùbá wuyì, àṣírí yẹn ṣẹ̀ ń túbọ̀ ni. Wọ́n mọ̀ pé tán bá folóyè lẹ̀, àṣírí tó máa túpọ̀ ó pẹ̀lú tán ṣe fi bàbá yẹn lẹ̀, wọ́n dẹ̀ máa padà fílẹ̀ ni. Oyè yín, wọ́n máa padà fílẹ̀ ni. Àwọn tó ń ṣá ẹ̀gẹ́ fún ewúrẹ́, wọ́n máa padà fún àwọn náà ló ń jẹ ni. Ẹ jẹ́ kẹ́lòmí máa bọ́rọ̀ lọ, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ ṣeun, ẹ bá wa gbóhùn sókè.
Hello, ìyá mi Yorùbá wuyì.
Ẹ ṣeun.
Á dáa fún ẹ.
Àṣẹ Èdùmàrè.
Ò ní sọmọ mi.
Àṣẹ wà.
Ọdún tó ń bọ̀ yìí, ò ní má kọsílẹ̀ ibi.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ Màlàmí, àkókò ló ń tó bọ̀. Bí ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní tó bá pé olóyè náà rí mú pé ṣé wọn ò ní gbàlù kan gbàjó.
Bẹ́ẹ̀ni.
Ó gbàgbé pé ìgbà tí wọ́n mú Nnamdi Kanu, wọ́n ṣe party ní North.
Wọ́n ṣe party o, wọ́n ṣe party, àwọn olórí ibú, àwọn ẹni òfò.
Ọwọ́ àwọn ti bá ọwọ́ àwọn bá àwọn ti rí ẹja ńlá mú. Ṣe rí ibi tọ́rọ̀ olóyè Sunday wà, nǹkan tó ń béèrè lẹ́ẹ̀kan máa sọ fún ẹ. Ọ̀rọ̀ Bíbélì, ó ní Jákọ́bù ni mo fẹ́ràn, Ísọ̀ ni mo kórìíra.
Ẹni tó bá ti wọlé, bá wa mute. Mi lè máa sọ yẹn lójoojúmọ́, ara máa ń kan mí ni. Tí bá pàmò èèyàn wọlé tí wọ́n mute lórí TikTok, ara máa kan mí. Mo mọ̀ pé ó jẹ́ pé ń bá wa mute náà, ń gbọ́ yín sà.
Jákọ́bù ni mo fẹ́ràn, Ísọ̀ ni mo kórìíra. Ọlọ́run ti ní ìfẹ́ Sunday Ìgbòho láti inú oyún wá ni. Jákọ́bù ni mo fẹ́. Kò sí nǹkan tẹ́dá kan máa ṣe sí Sunday Ìgbòho tí ò ní.
Olúwa tóbi, máa gbé máa já yín wálé sábà bá wa mute o.
Kò sí ohun tí ẹnìkan ṣe sí Sunday Ìgbòho tí ò ní jìyà ẹ̀. Mo ń sọ fáwọn kan, mo wà níbi ayẹyẹ kan ní 2 weeks ago lamẹ́ríkà níbà, ọ̀rọ̀ yẹn fẹ́ dìjà láàrin èmi àtàwọn officers mi kan. Ah, ọ̀gá, ẹ ti láì Sunday Ìgbòho jù, ẹ ó sá lọ ni, ó ṣe ni. Mo ní, ah, ẹ̀yin náà ẹ lọ sá lọ tó bá kó ṣe é ṣe bẹ́ẹ̀. Tó bá débi tọ́rọ̀ Yorùbá nílẹ̀ Nàìjíríà ń lọ, ìyá mi, ọ̀rọ̀ ìṣọwọ́ lè ní Àṣírí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú ni o.
Mo ń gbọ́ yín sà. Mo ń gbọ́ nǹkan.
Àṣírí ńlá kan wà tó máa tú, tó máa tú, tó máa tú, tó máa da orílẹ̀-èdè yẹn rú pátápátá. Kí ni àṣírí náà, Yorùbá wuyì? Àṣírí Buhari tó kú, ó sì máa tú.
Àṣẹ.
Gbogbo ayé máa mọ̀ bóyá Bóyá fake ni àbọ̀ original.
Bóyá fake ni àbọ̀ original.
Àṣírí yẹn wà nílẹ̀ tẹ́nìkan everybody mọ̀ pé jẹ́sí sọ fún ẹ ọmọ olódó orin olódó kùmọ̀ àbí kí ló jẹ́, ó mọ̀ nípa àṣírí yẹn. Ọjọ́ ń bọ̀ lólúwa gbé àṣírí yẹn ní àṣírí kan tó kù tó máa tú lẹ́yìn títí àwọn Màlàmí, Gúmi, gbogbo wọn ìbá tú tán. Gúmi Màlàmí ò ní bọ́ ń bẹ̀.
Àṣẹ.
Àwọn olórin kan sórí orin tí ó yẹ kí Yorùbá máa kàn sí ni pé ta lẹni tá pè lálábàárín tó jẹ́ epo sálẹ̀ ká máa wá ọjọ́ àríbì níbí ń wọlé, Èdùmàrè pín wa níyà o.
Pín wa níyà o.
Gbogbo ẹni tó jẹ́ èpò, gbogbo ẹni tó jẹ́ èpò fún àlìkámà ilẹ̀ Yorùbá, Ọlọ́run máa pín gbogbo wa níyà.
Àṣẹ. Wọ́n fọwọ́ gbalẹ̀. Àṣẹ.
Gbogbo ẹni, ìbáàjẹ́ Yorùbá ni o, ìbáàjẹ́ Àdàmọ̀dì Yorùbá ni o, ìbáàjẹ́ Málà Fúlàní ni o, ẹni yòówù kó lè jẹ́, ìbáàjẹ́ àwọn òyìnbó aláwọ̀ funfun ni, ẹni tó wù kó lè jẹ́, tàbí nínú obìnrin tàbí tá a fa bẹgbẹ bí ẹ tó jẹ́ èpò fún àlìkámà Yorùbá ilẹ̀ Oòduà, tó jẹ́ èpò ní ìrìn àjò Yorùbá nation, gbogbo wọn Ilẹ̀ máa mú wọn jẹ.
Àṣẹ.
Wọn ò lè wọn àṣegbé ò sí o.
Àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà. Gbogbo ẹni tó bá ń gbóhùn mi, kó lọ kọ sílẹ̀ lẹ́nu, àṣírí yẹn bọ̀ wá tú. Bóyá fake Buhari ni o,
bóyá original Buhari.
Bóyá ìjọ tí Nnamdi Kanu sọ wípé Buhari ti kú, bóyá ìjọ yẹn ló kú ni o, bóyá ìjọ yẹn kọ́, àṣírí yẹn ń bọ̀, ó máa tú, ó máa tú. Ìyá mi.
Ẹ ṣeun sà.
Sunday Igboho, Sunday Igboho ò ní kú láéláé.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kò ní kú láéláé.
Àṣẹ.
Àrọmọdọ́mọ, àrọmọdọ́mọ, àrọmọdọ́mọ Sunday Igboho ẹ bá bá ihun tí Sunday Igboho gbé ṣe nílẹ̀ Yorùbá, orúkọ ẹ̀ ò ní parẹ́.
Àṣẹ.
Bàbá tá a sì wà ń bí náà, a ò ní parun.
Àṣẹ, àṣẹ.
Nígbà tí orílẹ̀-èdè Yorùbá bá máa dìde, gbogbo wa la máa jọ, a máa dágbádá, a máa Inú wa dùn, ayọ̀ wa sì kún lọ́jọ́ náà.
Inú wa dùn, wọn ní fi wá ṣàwátì. Àṣẹ.
Ìyá mi, máa bẹ́tò bọ̀.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ẹ̀hún Olúwa tóbi, ẹ bá wa gbóhùn sókè. Olúwa tóbi, are you there? Àbí Olúwa Tóyìn? Olúwa Tóyìn, ẹ gbóhùn sókè lórí TikTok o. Ṣé Olúwa Tóyìn wà ń bẹ̀? Wọn àgbà àwọn èèyàn mi wọlé. I don't know, ayé máa já yín bọ́lẹ̀ ni. Ok, Olú Square, kò sí wàhálà. Nǹkan tí mo fẹ́ kí àwọn èèyàn wa kán bá wa dá sí, àwọn Màlàmí, wọn láwọn ni wọ́n ń finance terrorism. Wọ́n ní kí Màlàmí kó lọ kó owó Abacha wá. We all can talk about Abacha loot, gbogbo ibi tí Abacha kó owó sí. Wọ́n ní kí Màlàmí lọ kó àwọn owó yẹn jáde wá. Wọ́n ní kí Màlàmí make sure pé ó ń wá sí ọ́fíìsì àwọn EFCC ní ojoojúmọ́. Wọ́n ti seize passport Màlàmí. My question is, ṣé justice máa wá? Ṣé Nigerians generally, ṣé wọ́n máa rí justice? Ṣé Màlàmí máa kó owó yẹn kalẹ̀? Bàbá mi, ní sọ lórí fóònù o. Ṣé Màlàmí máa kó owó yẹn kalẹ̀? Yorùbáwùyí lórúkọ mi. Mò ń béèrè lọ́wọ́ yìí tẹ́ ń wò mí. Èló lowó Abacha máa tó? Kí ni owó Abacha máa tó ṣe ní Nàìjíríà of today? Ṣé Màlàmí máa kó owó yẹn kalẹ̀? Wọ́n ròyìn bó ṣe lu agbára ní post. Àwọn agbára wo ni Màlàmí lò nígbà tó wà ní ọ́fíìsì? Ó kù 22 months kó kúrò ní ọ́fíìsì, ló ń sọ wípé ẹjọ́ tí George dá fọlọ́yè Sunday Igboho, George Akínọlá, ó ní wọ́n fi Yorùbá po ní 22 months péré ló kù kókò lọ́fíìsì. Ó dẹ̀ ti ṣe petition against ẹ̀ pé òun ò fara mọ́ ẹjọ́ tí George Akínọlá dá, Justice Akínọlá, wípé òun ò fara mọ́ ẹjọ́ tí wọ́n dá lórí Sunday Igboho, tí yẹn ní kó lọ fún ní 20 million CFA, which is ₦20 billion. Ó lóun ò fara mọ́. Tójú kò bí 20 bí, that was not òun ò fara mọ́ sẹ́ẹ̀, òun ò gbà. Now òun ló ti wá mú nísìnyí wípé òun fúnra rẹ̀ ló ń finance terrorism. Wọ́n ní òun fún àwọn owó yẹn kó lọ kó jáde. Ṣé justice máa prevail ṣá? Question mi nìyẹn. Ṣé Nigerians máa rí justice? Bàbá wa, bá wa gbóhùn sókè o, mo ti gbé call yín. Ṣé Nigerians máa rí justice? Ọwọ́ ń tàn wá ni, because èmi ò believe pé Nàìjíríà máa rí justice o, because Malami ọmọ Fúlàní ni. Àwọn àgbàgbà Fúlàní máa dìde fún. Tó bá yẹ pé ọmọ Yorùbá ni Malami nísìn, ẹ̀wọ̀n ṣú ọ̀fun, ó máa lọ sẹ́wọ̀n. Tó bá yẹ pé ọmọ Ìgbò ni Malami, ẹ̀wọ̀n ṣú ọ̀fun, ó máa lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n ọmọ Fúlàní ni Malami, ṣó ṣúọ̀? Because bàbá àgbà pè padà kí ní ìdàgbé ò lè gbé ò lè gbà ni. Ẹ wo DSS tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ní wọ́n gba chain tí ẹ̀hún kìíní rà. Kí lórúkọ obìnrin tó lọ ra kọ́mú $1.2 million yìí? Ẹ tó bá rántí obìnrin, kó rán mi létí, tó lọ ra bra. Kí ló lọ fi $1.2 million ra bra? $1.2 million, láì ṣe ₦1.2 million. Ọmọ àyà ò tó tẹ̀mí o. Ó lọ fi ra bra. Àwa àgbọ̀n kankan nípa ẹ̀, kò lọ sẹ́wọ̀n o, kò lọ sẹ́wọ̀n. Bàbá wa ń sọ pé a fẹ́ dá dúró, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dá dúró. Àwọn kan máa bú wa. Báwo ni wọ́n ṣe kó ₦1.2 million, $1.2 million lọ fi ra bra? Ọyàn kọ́ mọ ọyàn wọn ló kó sínú ọyàn yẹn. Diezani Madueke, where is Diezani Madueke? Wọ́n change the ẹ̀hún EFCC officer tó wà bẹ́ẹ̀, wọ́n gbọ́mọ Fúlàní mi sí. Where are the loot tí wọ́n gbà lọ́wọ́ Diezani Madueke? Ó láwọn chain kan bí ilẹ̀kẹ̀ báyìí tó ń sọ ní kíní kan mílíọ̀nù náírà ni tí wọ́n ń ṣírò ẹ̀. Àwọn ilé tó ń gbà lọ́wọ́ Diezani Madueke dà? Ó lè gbé, ó lè gbà. For how long do we continue? How long a máa continue láti máa tẹ̀lé àwọn wèrè yìí? Àlẹ́ ní ká dá dúró, because àwọn nǹkan tí wọ́n rí tí wọ́n fi ń rí owó náà, ibo ni wọ́n ti ń rí? Ṣé kì í ṣe ilẹ̀ Yorùbá ni? Ṣé ìlú tí wọ́n tó ti daṣálẹ̀, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti rí àwọn materials tí wọ́n ń lò? Wọ́n kó everything lórí ilẹ̀ Yorùbá. Àwa la ní port, omi wà lọ́dọ̀ wa. Ọ̀dọ̀ wa ní pẹ́ òkè àwọn kíní ń wọlé sí.
Ẹ bá wa gbóhùn sókè sà. Ẹ ṣeun.
Àbọ̀wọ̀ àbọ̀yọ̀.
Ó gbà tọ́ yín o. Ṣé Nàìjíríà máa ní justice lórí ọ̀rọ̀ ẹ̀hún Màlàmí àbọ̀ máa free ẹ̀?
Mọ̀ lórí ṣé ti rí lórí ọ̀rọ̀ Màlàmí tẹ́ sọ yìí, ẹ wá Nàìjíríà lè rí justice torí pé ọmọ Fúlàní lọ́wọ́ àìpẹ́ àwọn kan máa fi búrẹ́dì kó gba wa Yorùbá ní ọbẹ̀. Ṣé ti gẹ́gẹ́ bí máa ń sọ ẹ ló mà?
À ń gbọ́ yín o.
Gẹ́gẹ́ bí máa ń sọ, tí ẹ bá
Call from 23.
Wọ́n bá ti tà, ó ti tán, tí òṣòro àti wàrà bẹ̀, kò sí nǹkan tó lè gbàbẹ̀ jáde. Gbogbo tó máa gbàbẹ̀ jáde bí irọ́, bí jìbìtì. Nítorí ìyá mi, ìlú Nàìjíríà táwa yìí, ẹ má ìta máa tàn ara wa. Ọ̀rọ̀ bàbá wa ti padà ṣẹ. Ẹ wò ó sìn ebi lára tó takò bàbá wa nílé olójú Màlàmí ìwà àǹtí. Nítorí bàbá kan ti sọ̀rọ̀ kan, àṣírí kan tó sì wà ní kọ̀kọ̀, wọ́n máa tó tu.
Àṣẹ.
Bí náà láì tú àṣírí yẹn, gbogbo ọ̀tá wa pátápátá, láì sọ̀rọ̀ ẹnu wọn jáde látàsí wọn ní tó ọ̀ nínú ìjókòó ọ̀ nínú ìjókòó.
Àṣẹ. Àṣẹ.
Ìgbọ́n ìyá mi ọgbọ́n máa ń bẹ́ẹ̀ bèrè kankan o, ọmọdé ni mí o, gbogbo àwọn àgbàlagbà tó wà lórí tó bá àwọn ayé kìíní yẹn, mo ti ń wo kìíní yẹn. Yorùbá wo fẹ́ káwọn bàbá mi náà àtàwọn ìyá mi àtàwọn ẹ̀gbọ́n mi náà kọ́ bá mi sọ sí ìyá mi, ṣé èpè ń jàjà?
Ah, ẹgbẹ́ ṣépè máa ń jà, ṣépè ń ṣiṣẹ́.
Yorùbá wù gbogbo àwọn ẹ̀mọ́ kan tó kìíní yẹn o, nítorí tó yẹ pé ìjà ni gbogbo àwọn ará bíbá yìí, ó yẹ kí mi ti lọ sóko kó má di o, ó yẹ kí mi ti lọ sódò kó má bọ̀ o, ó yẹ kí mi ti mu omi kó mi ti sápá mọ́ wọn lórí, nítorí pé wọ́n wo ogun ẹ̀tọ́ ti pa lẹ́kún, wọ́n wo ọdún pé ó ti rọ́wọ́ mú lọ sẹ́nu ọ̀tá, ò rọ́wọ́ mú lọ sẹ́nu mọ́, táwọn wá ń jò, wọ́n ń fẹ́ yan fandafanda lórí ilẹ̀.
Call from
Ìyá mi, ẹ wò ó, bẹ́ẹ̀ mo ṣe bèèrè kí ni ẹ̀ fún gbogbo àwọn bàbá tó wà lórí, ṣé èpè ń jà? Báwo ẹ ṣe ó dàárọ̀.
Ẹ ṣeun gan. Ẹ̀yin èèyàn wa, ẹgbọ́n, ṣé èpè máa ń jà àbí pé ò kì í jà?
Very, very
Ìkòròdú báwo màsún wá rògò.
If you are in Ikorodu now, you have to be very, very careful. You have to be very, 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 very careful. If you are in Ikorodu now, guys, please help me to repost this video, please, and share and like, please. I beg in the name of God. If you are in Ikorodu, you have to be very, very careful. If I tell you what I see this morning, if I tell you what is happening to me this morning, if I tell you guys, like, this is what is happening. I went to the garage this morning to go and send my customer package. All those, I'm a fashion designer. So mo wá lọ sí garage pé kí n lọ send order fún àwọn customer. Mo ṣàṣàrè lọ send ẹ̀ ní ìdájí because mo lọ sí àìsùn ìparí oṣù, that's no more service. So
A ní ẹ yé lọ sáìsùn mọ́, ẹ yé lọ àìsùn mọ́, lójúmọ́ là ń pariwo fún yín. Ẹ yé lọ sí àìsùn mọ́, ẹ̀yin èèyàn wa, ẹ yé lọ sí àìsùn mọ́, màá pìlẹ̀ fún yín bẹ̀tẹ̀. Ẹ yé lọ sí àìsùn mọ́, àìsùn, àìsùn, àìsùn. Ẹ máa sùn sílé yín, ẹ máa sùn sílé yín o. Ẹ tó máa jí pé mi ò lè pariwo o, mi ò tiẹ̀ ráyà tí máa pariwo pọ́n jẹ́ nìkan pé ó lọ sí àìsùn, àìsùn ní kinní kan, mi tí mọ̀ yẹ kàbí àìsùn mi tó lọ ná. Ẹ kí n gbé wá fún yín ná. Ìfi àyínkorojú náà, ìfi àyínkorojú náà, ilẹ̀ Yorùbá tún nìyẹn, kó lọ́ má yẹ ká dààmú. Let me play it.
If you are in Ikorodu now, you have to be very, very careful. You have to be very, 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 very careful. If you are in Ikorodu now, guys, please help me to repost this video, please, and share and like, please. I beg in the name of God. If you are in Ikorodu, you have to be very, very careful. If I tell you what I see this morning, if I tell you what is happening to me this morning, if I tell you guys, like, this is what is happening. I went to the garage this morning to go and send my customer package. All those, I'm a fashion designer. So mo wá lọ sí garage pé kí n lọ send order fún àwọn customer. Mo ṣàṣàrè lọ send ẹ̀ ní ìdájí because mo lọ sí àìsùn ìparí oṣù, that's no more service. So mo wá sáré lọ ní ìdájí pé kí n sáré lọ send ẹ̀ because mọ́tò tó fẹ́ lọ yẹn, àwọn mọ́tò ìdájí ni, ṣe understand? Pé kó lè sáré bá mọ́tò kẹ́ni ẹ lè tèmi síbẹ̀ because wọ́n náà fẹ́ lò ní ọ̀sán kó lè meet up. So bí mo ṣe wá wọ Napep, mo ti gbé, mo ti lọ deliver nǹkan tí mo fẹ́ deliver. Bí mo ṣe wá ń bọ̀ padà, gbà tí mo wà nínú Napep yẹn, mo rí pé gbogbo àwọn tó wà nínú Napep, aṣọ ọlọ́pàá ni wọ́n wọ̀, ṣe understand? Wọ́n wọ aṣọ ọlọ́pàá. Nǹkan tí mo sọ, mi ní access láti ṣe fídíò ni because ìgbà tí mo ti ń rójú wọn yẹn, ojú wọn yẹn ò jọ ojú tó ṣe kínní. Tí má dẹ̀ ti wà ní inú gáréjì Kòròdú yẹn, mi ò kí ń fi fóònù mi sí ọwọ́, mo máa ń fi kí mo lè fi sínú abẹ́ mi àbí kí n fi sínú, mo ṣáà lè fi sínú bra àbí kí n fi sí anywhere, ṣe understand? So ìgbà tí wọ́n á rí pé ọlọ́pàá ní gbogbo, I was like, ah, èèyàn kan wá bọ́lẹ̀ fún mi. Ìgbà tí mo débẹ̀, mo rí pé gbogbo wọn ti pé èèyàn wọn ti wà níwájú. Èèyàn kan wá bọ́lẹ̀ fún mi pé kí n wọlé sí àárín. Mo ní pé rárá. Èèyàn kan lè ti send fídíò kan sí mi pé Ìkòròdú, pé wọ́n ti ń kidnap àwọn èèyàn sí. Mo ní rárá, pé mi ò wọlé sí, mi pé mo wà òkè níbi tí mo wà yìí, ṣe understand? Mo ṣàrí pé bàtà ṣáà ń bọ̀, wọ́n á níbo ni mò ń lọ, pé because ọ̀tọ̀ ní ibi táwọn fẹ́ gbà. Mo ní how, pé kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n ń ṣọ̀nà lọ́wọ́. Mo ní àzá ọ̀nà bó ló ń ṣe lọ́wọ́? Wọ́n ní pé ó níbi táwọn ṣàfẹ́ gbà tó máa fast, pé àwọn fẹ́ já owó ticket fún àwọn tí wọ́n máa ń gba owó àwọn ticket níbi ọ̀nà tẹ́ bá lọ sọ́nà gáréjì láti gbogbo yẹn. Mo ní àpé I don't understand. Mo ní ẹ̀wọ̀n pé èmi ń kánjú torí mi ò tí ì sùn, ṣe understand? Mo ní mi ò tí ì sùn, pé I have to be going, pé please, pé kán jẹ́ kí n, àbí tẹ́ bá ti gba ibi tí mo fẹ́ gbà, pé kán jẹ́ kí n tètè máa lọ. So àwọn àni àpé kò sí wàhálà, madam, come inside now. We can't do something bad for you now because you see all that we are on uniform. I was like, you are on uniform as well.
Mo ní no, mo bá lọ ṣe máa gbé mi gba ibi tí ò ní favour mi.
Mú kọ́ ló
Ẹ jọ tó lọ lọ́run, a máa pè yín padà náà kó sọ pé ilé ìpè kàṣẹ ní breaking ẹ ní sùn sà.
Ẹ̀nọ́mọ̀ òtún ti tí ṣẹ̀ṣẹ̀ ọmú kọ́ ni.
Hello.
Hello, mà ikú sẹ́. Mo náà ní ọmọ òtún ti tí ṣẹ̀ṣẹ̀ ọmú kọ́ ni ó ń dìtà mí iye owó bra.
Ok sir, mo kàn ní kásáré gbọ́ kínní bàbá wa, máa pè yín padà sà. Wọ́n ní kì í ṣe lè ní breaking news ní ọ̀rọ̀ Màlàmí la fẹ́ sọ lórí show yìí. Wọ́n ní kásáré ṣe lè ní breaking news. Ẹ ṣe, máa pè yín padà sà. Ẹ ṣe sà. Wo sọ̀rọ̀ fast fast fi àyìnkòròdú náà.
Gbà yẹn kò ní favour mi, ṣe ní láti máa gbé bike tó máa gbé mi padà wá sí ibi tí mo lọ, pé kò lè favour mi. Please, wọ́n wá nínú wàhálà pé kí n jẹ́ ká máa lọ. Bá ṣe ṣàṣe ń bọ̀ nìyẹn ní tó bá mọ bí Oríhùn yẹn, ibi Oríhùn College yẹn, ṣe mọ̀ pé àwọn ọlọ́pàá kan máa ń wà ń bẹ̀, bọ̀ kò ń ṣe gbogbo ìgbà náà máa ń wà ń bẹ̀. Ṣe believe pé ńgbà tí a fẹ́ débi Oríhùn College yẹn, bí onínàpẹ̀pù yẹn, mo dẹ̀ wà talent because ọkàn mi ò balẹ̀ mọ́. Ṣe ti understand? So bá ṣe mú erí pé driver yẹn, ẹni tó wà nàpẹ̀pù yẹn, ó kàn fọwọ́ gbá orí sí ẹ̀yìn ni pé fuck, shit. Ó wá sọ fún mi gbà pé madam, pé àwọn ò lè gba ibi báyìí mọ́ o, pé àwọn fẹ́ tán láti gbàbẹ̀. Mo ní pé no, pé ẹ̀ lè gbé mi gbàbí tí mi ò like sẹ́. Ó bá ní kí n calm down. Tẹ́ bá rí bọ́yẹ tì mí, tẹ́ bá rí bọ́ ṣe tì mí, if you see how these people put me nínú mọ́rúwá, tẹ́ bá rí bọ́ ṣe tì mí, bí mo ṣe kó bàtà mi sórí délé nínú mu, everybody kàn wò mí ládùúgbò pé àbá àǹtí ti mad mi ò mad. This one is not content, guys. If you are in Ikorodu, if you are living in Ikorodu, please.
Ẹ bá wa gbóhùn sókè bàbá wa, àti gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ẹ bá wa gbóhùn sókè sà.
Yẹ Yorùbá wí.
Ẹ ṣeun sà, ọ̀rọ̀ Màlàmí la wà fi àyìnkòròdú náà àti sọ nǹkan tó fẹ́ sọ.
Kò ní bọ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, kò ní bọ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ó bá ti Sunday Igboho fà á, ó bá gbogbo Yorùbá fà á. Àwọn terrorist gẹ́gẹ́ làwọn eléyìí, àwọn terrorist gẹ́gẹ́, àwọn ọmọ Fúlàní gidi gẹ́gẹ́ làwọn eléyìí. Ó gbé wa lẹ́mìí sókè ní gbogbo táàbù yẹn, kò ní bọ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Tó ṣe tó Sunday Igboho dẹ̀ máa bọ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n máa bọ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n máa padà tẹ̀lé títì lágbára Ọlọ́run. Ó ti lọ sókè díẹ̀ díẹ̀. Tó bá ti mú àwọn eléyìí, tó bá ti fún wọn problem, tí Sunday Igboho wọn máa tú, wọn máa tú lágbára Ọlọ́run. Àwọn gẹ́gẹ́ lélẹ́yìí wọ́n sì kún bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, wọn sì tán Ọlọ́run máa mú wọn, wọn ní bọ́m̀bẹ̀. Tàkúté tí wọ́n jẹ fúnra wọn, ẹ̀bìtì ẹ̀bìtì tó jẹ fúnra wọn, òun ó ti ń rélu wọn lágbára Ọlọ́run. Kò ní bọ́m̀bẹ̀ ẹ̀bìtì yẹn, ẹ̀bìtì yẹn máa mú wọn ni. Màlàmí kò ní bọ́m̀bẹ̀ lágbára àtàwọn irú wọn bẹ́ẹ̀ tí wọ́n tún jẹ́ tí wọ́n tún gbẹ̀yìn gbẹ́bọ jẹ́, àwọn gbẹ̀yìn gbẹ́bọ jẹ́ nínú Yorùbá tí wọ́n fi sọmọ ọkọ tí wọ́n rédí wọn, gbogbo wọn ló máa lé lulẹ̀ lágbára Ọlọ́run. Wọn ní bọ́m̀bẹ̀ inshallah. Láwàláwà lákùwọ́tà ilà bìlà làyè làzim. Ẹ máa bẹ́sẹ̀ lọ́mú wa mú wa lórí pẹ̀lú lágbára Ọlọ́run, kò ní bọ́m̀bẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ṣe ìgbàgbọ́ wípé Màlàmí ó máa Nigerians máa rí justice, àwọn Abacha loot ṣá máa rí gbà? Ẹ bá gbọ́n sókè sà.
Hello.
Ẹbí iṣẹ́ náà, ẹ bá lọ.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ṣẹ́rí ẹ rárá ni ṣẹ́rí ọ̀rọ̀ Màlàmí yẹn, lágbára Ọlọ́run kò ní bọ́nú ẹ̀ o. Ẹ̀mí kan wà nílẹ̀ Yorùbá yìí tó máa bá kó sí Tinubu mú. Òun ló ń ti àwọn aráabí síta o. Àṣírí wọn ò dẹ̀ ní bò, gbogbo nǹkan tó gbogbo bí tó kù sí tó pamọ́ sí pátápátá lọ́lọ́run máa bá táṣírí.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, lágbára àwọn onílẹ̀, lágbára ìyà tó fi ń jẹ wá láìṣẹ̀ láìrò, tọkàn fún wa lójú, tó ń hun nǹkan tó yẹ tí nǹkan ní wa, tọ́dẹ̀ tó fi ń nà wá ní pàṣán. Alálẹ̀ máa na gbogbo wọn ní pàṣán.
Àṣẹ.
Pátápátá. Ẹ Ọlọ́run á bá wọnú Tinubu yẹn lọ, á ṣe sòdúró gẹ́gẹ́ bó ibo ṣe máa sọ, á bá ṣe fún
Ẹ ṣe sòǹdóró fún wọn. Ẹ ṣe.
Á ṣe sòdúró fún wọn. Ẹ ṣé wàá rí ti Ìkòròdú, ó dáa bó ṣe ń sọ yìí o. Èmi bí tí mò ń sọ̀rọ̀ yìí sí Ìkòròdú ni mo wà, àmọ́ kò síbi tí mò ń lọ, àgbàlagbà lèmi, àmọ́ mo gbogbo àwọn ọmọ ní mi èèyàn máa bá sọ̀rọ̀.
Sọ̀rọ̀ àti fún àwọn ọmọ kọ́ máa kọ́ wọlé sáàrin, kọ́ máa wọlé sáàrin o. Àní ṣìrìn.
Kọ́lọ́run kàbọ̀, Ọlọ́run á wà lórí gbogbo wa. Fẹ́rẹ́ àwa táwa Nàìjíríà yìí, ààbò Ọlọ́run ló kù lórí wa o. Kò sí nǹkan kan mọ́.
Ẹ ṣeun sà.
Kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́, àbí kọ́lọ́run dáàbò ẹ̀ bò wá.
Ẹ ṣe bàbá mi.
Fún Yorùbá wuyì, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ṣẹ́rí gbogbo ìgbìyànjú yín, lágbára Ọlọ́run kò ní já sásán.
Àṣẹ, àṣẹ.
Ẹ máa ṣe débi èrè.
Àṣẹ, àṣẹ.
Ẹ ogun tó yẹn gbé ti Sunday Igboho nígbà yẹn, òun lọ́lọ́run wá bá gbé tí yìí. Òun lálálẹ̀ wá bá gbé tí yẹn, kò dẹ̀ ní bọ́nú ẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ. Ẹ ṣe bàbá wa. Ẹ̀yin èèyàn wa, tá a bá rántí pé Màlámì náà ló fòòró tó fìtínà Akérédolú. Màlàmú, Màlàmú àbí Màlàmí àbí wèrè ní. Ah, bàbá wa Adéyẹmí, bá wa gbóhùn sókè. Màlàmí náà ló fòòró ló fìtínà Akérédolú nígbà yẹn, tó ní pé kí ló tó dábọ̀ tẹ́kù.
Yorùbá wuyì.
Yorùbá ti gbàgbé o, a ti gbàgbé kan tó máa àwọn kan tí Màlàmí ṣe fẹ́ ká máa sọ síta tó ṣe fún ilẹ̀ Yorùbá. Bá wa gbóhùn sókè sà.
A gbàgbé. Ṣe rí, Ọlọ́run ló ń tú àṣírí wọn ṣóyè yín. Àwọn ò rò pé ẹnìkan wà tó tún lè ní agbára ju àwọn lọ nígbà tó wà ní orí oyè, ṣùgbọ́n nísìnyí Ọlọ́run ti ń táṣìírí wọn. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ pé ṣé ó ṣe a lè rí justice àbá lè rí justice yẹn, nǹkan Èmi kọ́kọ́ doubt ẹ̀ nígbà tẹ́ sọ pé, ah, mi rò torí pé ṣe mọ̀ àwọn Fúlàní táwọn wò yìí, wọ́n á dìde. Ṣùgbọ́n according to bó ṣe ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí bàbá Tinubu náà ti ń ra wọn lẹ́kùn ródóródó, ó possible ká justice lórí ẹ̀.
Àti ẹ̀gbúrò Àgbúrò El-Rufai mọ́.
Ṣó yé yín? Ẹ ó máa rámáyé ni ànígbúrò ẹ̀ mọ́ àwọn wèrè. So ìyẹn kan, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí tọ̀rọ̀ Ìkòròdú tẹ́ sọ́ọ̀sì yẹn. Gbogbo ibi tí lady yẹn sọ pátá ni mo mọ̀, ọmọ Ìkòròdú ni mí. Ṣó yé yín? Ó dá bó ṣe sọ yẹn. Church ní lady yẹn lọ, night vigil ló lọ ní Celestial, bó ṣe máa ń ṣe ní every month. Ẹ gbàgbé pé ó lọ sí church. Tó bá máa ṣẹlẹ̀ náà, á ṣẹlẹ̀. Ṣó yé yín? Tó bá máa ṣẹlẹ̀, á ṣẹlẹ̀. Ohun tẹ́ẹ̀kan máa sọ fún àwọn èèyàn sì ni pé kí wọ́n máa sọ fáwọn èèyàn wọn, ó ṣe Ìkòròdú, kò ṣe Ìkòròdú, anywhere tó bá ti wọ mọ́tò, wọ́n wọ márúwá ni o, wọ́n wọ taxi ni o, kọ́ máa jókòó sáàrin. So that pé system tí wọ́n ń lò sí nìyẹn.
Alájòkó.
Ṣe mọ̀ pé ẹni tó bá jókòó sí etí ilẹ̀kùn, tí wàhálà bá tẹ̀ fẹ́ ṣẹlẹ̀, even though even àtọ̀ kútẹ̀ fẹ́ risk ẹ̀, ó sì lè sáré sílẹ̀kùn kó jábọ́lẹ̀. Ṣóyè yín? So ohun tẹ́ máa bá sọ fún wọn nìyẹn. So gbogbo ibi tó sọ yẹn ni mo mọ̀. Oríwù, èyí tó ń pè ní oríwù yẹn, oríwù ni wọ́n ń pè láti Kòtú gari lọ sí oríwù, gbogbo bẹ̀ ni mo mọ̀ lọ sí gbogbo. So ẹ máa bá sọ fún àwọn èèyàn.
Tọ́, ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ti Ẹ má jókòó sí àárín o, ẹ má jókòó sáàárín o.
Ṣóyè yín?
Ẹ̀yin èèyàn, tẹ́ bá ti lọ síbì kan, ẹ má jókòó sáàárín. Àfọlọ́wọn ọba fi bẹ̀ yín. Malami ó disturb wa ńlẹ̀ Yorùbá. Ṣé wọ́n máa rí owó yẹn gbà ṣá? Owó Abacha, ṣé wọ́n máa rí owó Abacha gbà? Hello, ẹ bá gbóhùn sókè sà.
Ọmọ Fúlàní ní Malami, wọ́n ń ṣàwàdà ni. Tẹ́ bá ti mú Fúlàní tí wọ́n dẹmọ fún yín pé àwọn detain wọn, àwàdà wọn ń ṣe.
Àwàdà ni wọ́n ń ṣe.
Àwàdà ni. Wọ́n máa tó filẹ̀ báyìí sí pé wọ́n máa ti láwọn ọbẹ̀, ó ti agree, ó ti sáyìn àwọn nǹkan kan, wọ́n filẹ̀ nìyẹn. But kánú wọn bá ba olóyè ìjọ tí wọ́n lọ ilé ẹ̀yẹn ni, oh my God, tí wọn ò tí ì pa, wọn ò tí ì lè filẹ̀ dì sí. Ọ̀tọ́ bá ti jẹ́ dúró àwọn Malami yẹn ni, àwàdà lẹ́sẹ̀ ẹni tí inú ẹ̀ bá ń dùn kó wọ́n detain Malami yẹn ó kàn tán rẹ̀ jẹ.
Ẹnì kan kọ sí comment section, ó ní, "Let me say it in Yorùbá: àjẹ́ ayé kan kò lè pa ọmọ àjẹ́ ọ̀run jẹ. APC is a cult organization. Tinubu is using the news to play on Trump intelligence. Malami has nothing to answer. Believe it."
Kátẹ́ pàtẹ́rẹ́tì máà tí wọ́n ń pè ní Tinubu yẹn, bàbá ńlá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ olórí burúkú ni máa yẹn. N tó ṣe lẹ́kọ̀ọ́ títí títí náà nìyẹn. Máa yẹn lórí burúkú yẹn, Ọlọ́run dáríjì mí.
But ẹ jẹ́ ká tún wá rò báyìí, tó bá yẹ pé lóòótọ́ ní Tinubu mú Malami, kí ló máa ṣẹlẹ̀?
Kò lè mú Màlàmí, ẹ gbàgbé ẹ. Ah, Fúlàní wo lẹ fẹ́ mú?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà.
Fúlàní ti pọ̀ jù nílùú yẹn. Kò sí Fúlàní kankan tẹ́ lè mú, ẹ gbàgbé ẹ. Kò sí anything Fúlàní, anything tí Fúlàní bá ṣe nílùú yẹn, àṣegbé ni. Gbogbo eléyìí tí wọ́n ń sọ yẹn, torí pé wọ́n mẹ́sàn orúkọ ẹ̀ lára wọn tí wọ́n ń fund terrorism, then wọ́n fẹ́ try láti justify pé tó bá jẹ́ yàmí ní báwọn ṣe máa mẹ́ni yẹn náà nìyẹn. Mímú tí wọ́n mú yẹn, wọ́n kàn ń ṣàwàdà ni, ẹ gbàgbé ẹ̀. Gbogbo àwọn tí wọ́n bá ń dùn, wọ́n kàn ń waste time wọn ni.
Ṣe mọ̀ pé àtòkè ni mímú tí wọ́n mú Malami ti wá?
Òkè kíni? Òkè bo ló ti wá? Òkè kíni tán kàn ń ṣàwàdà tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ Nàìjíríà sì kàn dàbí ẹni pé kàn ń ta draft. Ẹ rí pé pẹ̀lú bí US ti fẹ́ serious pẹ̀lú wọn gan pàápàá gan, ọgbọ́n orí burúkú tó wà nù máa yẹn bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa pa. Tẹ̀rẹ́ nìkan rán mi létí time tó fẹ́ wọlé tán mú Muslim tán lọ́wọ́ rán sọ fáwọn tán pè wọ́n ní bishop, tán pè wọ́n reverend gbà yẹn pé wọ́n ti sáyìn kìíní yẹn gbà yẹn.
How far lọ?
So ọgbọ́n orí burúkú tó ń gbọ́n yẹn, ọgbọ́n yẹn náà ló máa padà wá pa ní máa yẹn kó múra sí. Ó ń play upon intelligence àwọn Nigerians. Then nítorí sọ pé máa try láti ṣe nìyẹn. Mo wo fídíò bọ̀bọ̀ kan tó máa analyse kíní ní YouTube recently, about 30 minutes ago, àwọn House of Senate America tí wọ́n wá, tí wọ́n lọ sí Benue. Òyìnbó kan náà ń sọ ẹkún nú wọn nígbà tí woman kan tó lójú ni wọ́n ṣe pa ọmọ márùn, ọmọ ẹ̀ márààrún àtọkọ ẹ̀. Irú ilé ayé wo ni àwọn èèyàn dúdú wá? Because ń ya òyìnbó yẹn lẹ́nu pé will it be true? Wọ́n jẹ́ kó gbogbo picture bọ́n ṣe slice àwọn ọmọ yẹn, gbogbo ẹni wọ́n fi hàn wọ́n. So ẹ gbàgbé ẹ, wọ́n mú Màlàmí, wọ́n ṣe yẹn, Ọlọ́run máa tó mú gbogbo wọn. Ọgbọgbọ́ tó ń ta yẹn, because Tinubu rò pé òun gbọ́n ni, wọ́n ti máa ń sọ pé smart. Eléyìí ẹ̀mí ẹ̀ máa lọ sí bó ṣe wà yẹn, torí èmi ò tiẹ̀ like ẹ̀mú tiẹ̀ gbà tiẹ̀ bó ṣe wà yẹn.
Ọ̀dà kẹ́tọ́ lọ.
Tọ́rọ́ gbọ́ orí burúkú ọmọ bọ́n ṣe máa ń play politics, orí burúkú tó máa ń play yẹn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Benin Republic yẹn. So they can be swift to intervene láti point, láti stop àwọn coup d'etat tó wà bẹ́ẹ̀. Then here we have our own domestic problem. Olórí burúkú ni máa yan, ẹ gbàgbé ẹ, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Bàbá Kẹ́tọ́ lọ, ẹni sùn kẹ́tọ́ lọ. Ẹni Tinubu ń play game ni pé kò mú Malami. Wọ́n tọ̀ tó wáyé pé ẹlẹ́dàá èmi àti yín, ó ń rún wọn pọ̀ mọ́ra wọn, ó gún wọn kọlura wọn, ó fọ́ orí wọn papọ̀ mọ́ra wọn.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
Èmi believe kìíní yẹn tẹ́lẹ̀, kò sí ẹlẹ́dàá kankan níbi kankan. Kò sí ẹlẹ́dàá kankan níbi kankan, kò sẹ́ni tó mẹ́ni kankan, kò sẹ́ni tó mú Màlàmí, kò sẹ́ni tó lè mú Màlàmí.
Ok sà. Ó dà, àti gbọ́.
Mo ti lọ mú Gúnmi, kí ló dé tí mo lọ mú Gúnmi?
Dà, ẹ ṣeun, ẹ ṣeun gan.
Ẹ̀ta wa ta nílùú ìṣá.
Adúpẹ́ sà. Yes sà.
Ok ma.
Yes sà. Ẹ̀yin èèyàn mi, a lè ní Tinubu ò mú Màlàmí ọ Tinubu mú Màlàmí, but tó bá yẹ pé mú Màlàmí, kí ló máa ṣẹlẹ̀? Ẹ lè bá a gbóhùn sókè.
Yorùbá wuyì.
Ẹ ṣeun sà.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun.
Ẹni ya wèrè wáyé yóò ní bàjẹ́ o.
Àṣẹ, ẹ̀yin náà ní pàdé wèrè lọ́nà o.
Ẹ ṣeun, àṣẹ. Ṣe rí ẹgbẹ́ nǹkan kọ́ jẹ́ kí kinní kan yé wu wa ná pé ẹ fẹ́ pé ẹ máa rí justice lórí Malami, òfo ni o. Ẹ má rò kàn lórí ẹ o. Téèyàn bá rò kàn pé òun máa rí justice lórí Malami, wàhálà òun tó ń tẹ́lẹ̀ ẹni o. Tó bá yẹ pé irọ́ ni mo pa, ẹ fún ní few weeks, ẹ fún ní few, ẹ jẹ́ ká wò láti sìn kó fi wọ December ending. Tẹ́ bá gbọ́ ní tìmọ̀ níta ẹ ti gbọ́ yẹn náà lè máa gbọ́ mọ́ pé ẹ wọ́n ti tẹ́ ẹ wọ́n ní kó máa wá lé.
Call from 2348.
Ẹ ní gbọ́ kankan mọ́. Then èpè lóye ká adájọ́ fún Malami, ẹ ká dá èpè jọ fún ni pé Malami o, tó fi kú, tó fi jáde kó láyé, ọmọ ya ìgbẹ́ ń di ẹ, ó sì mọ kó jẹ.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ yàgbẹ́, ó sì mọ kó jẹ fúnra rẹ̀ níbi táyé máa padà bàjẹ́ dé. Èpè lálẹ́ dájọ́ fún Malami. Ṣé tó bá fi ti dé dá ti Nigeria government wà láwọn òfìrí rẹ̀, yàsín òfìrí rẹ̀, mo fi àwọn gbalùmọ̀lẹ̀ gbúra àwọn òfìrí rẹ̀. Èpè ní ká dájọ́ fún Malami, èpè tó ní tó tìkì. Ṣé ẹ pé nígbà tí olóyè wà ní Kútọ́nù, tí Malami sì mọ̀ bí olóyè ṣe dé ibẹ̀ yẹn ńlá tìmọ́lé, ṣé ẹ rántí pé ọ bàbá wa ọlọ́kẹ̀dẹ̀ ọ̀kọ̀kẹ̀ wọ́n fi Malami joyè?
Bẹ́ẹ̀ni, ọlọ́kẹ̀rẹ̀ ọ̀kẹ̀rẹ̀ Ṣakí.
Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí, ẹ rántí?
Kí ni náà fi joyè náà? El-Rufai náà fi joyè ńgbà yẹn.
Ẹ El-Rufai Ìbàdàn ni o.
Ok, Ìbàdàn náà ti fi El-Rufai joyè.
Ẹ.
Ok.
Wọ́n fi Malami jẹ oyè.
Ní Ṣakí.
Wọ́n fi Malami joyè ní Ṣakí. Tẹ́mi wò ká olóyè ẹni tó ti olóyè mọ́lé náà fi ń jẹ oyè, wọ́n fi Malami joyè. So n tá à ń sọ yìí, kódà gan ẹ̀sùn lára àwọn èèyàn wa gan tí wọ́n ní tí wọ́n mọ̀ sọ solicit fún Malami. So ẹ má jẹ́ ká tara wa. Èpè ní ká dájọ́ fún Malami, èpè ní ò lè sí yẹn mú, èpè lè sí wọn mú wọn yẹn wáyé. Bẹ́ẹ̀ orí olóyè yóò mú gbogbo wọn, gbogbo àwọn tó trespass lórí olóyè wà láì tí wọ́n jáde láì, wọn ní nísìnyí, torí pé kí ni ewé olóyè kì í nísìnyí, wọn ní nísìnyí.
Ẹ ṣeun bàbá.
Fọ́ọ̀rọ̀ tí wọ́n ti máa rí nìyẹn, wọn lè nísìnyí tó jáde kó láyé. Malami tó kó láyé, ó ya ẹgbẹ́ ìrèdè bá yóò sì mọ̀ kú jẹ. Bí ó ṣe rí nìyẹn. Ọlá àwọn tó tí ó tilẹ̀kùn lálẹ́ yìí, ọlá àwọn tó sì láàárọ̀ là, bí ó ṣe rí nìyẹn. Àṣẹ ti gun.
Ẹ ṣeun, ẹ ṣeun sà, ó dàrọ sà. Àwọn èèyàn mi, wọn ò tí ì bá mi dáhùn question. Tá bá ní Tinubu ò mú Màlàmí, tó bá yẹ pé wá mú Màlàmí ńkọ́? I am not saying Tinubu mú Màlàmí o, ẹ ti ní kò mú. Tó bá yẹ pé wá tẹ̀ wá mú ńkọ́, tó yẹ pé wọn ò ní pẹ́ gbé Gúnmi, wọn ò ní pẹ́ gbé Buratai, tó bá happen bẹ́ẹ̀ ńkọ́? Àbí àwọn akọ́lọ́ àti kọ́lọ́ ń dà wọ́n pọ̀ ni?
Ẹ ló Yorùbá wuyì, ṣe rí, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n mú Gúnmi, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n mú Gúnmi lóòótọ́, ẹ sorry, Malami, tí wọ́n bá fẹ́ kí wọ́n mọ̀, kí gbogbo ayé mọ̀, ṣe mọ̀ pé Gúnmi nígbà tí wọ́n lé ní ṣe ní Saudi, gbogbo world lórí pé wọ́n lé ní Saudi, kókó wọ́n deport ẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n mú Malami, ẹ kí wọ́n wá jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà náà mọ̀, especially ọmọ Yorùbá, pé wọ́n mú, kí wọ́n wá lọ gbé Gúnmi, kí wọ́n lọ gbé Buratai, káwá rí kárí wọn, kárí pé yes, bàbá Tinubu lóòótọ́, òun gangan ni president.
Ok, ẹ ṣeun sà, ẹ ṣe gan. Àwọn èèyàn tí bá mi get ibi tí mò ń lọ. Tó bá yẹ pé wọ́n mú Màlàmí lóòótọ́, tẹ́lẹ̀dá wa bá ti Tinubu tó mú Màlàmí sọ́wọ́ lóòótọ́, tẹ́jẹ̀ ń gbẹmọ lọ́wọ́, kí làwọn Fúlàní máa ṣe? Ibi tí mo fẹ́ ká lọ gangan nìyẹn o. Tó bá yẹ pé lóòótọ́ ni Tinubu mú Màlàmí, Màlàmí ìta bá rántí láyé Akérèdọ́lù, tí Akérèdọ́lù dá kinní sílẹ̀, ohun tí Màlàmí bá Akérèdọ́lù fà, òun ló ń lọ lọ́ọ̀kan. Mo fẹ́ wo fídíò yẹn bá mo lè rí gbé wá, fídíò Akérèdọ́lù. Let me see if I can. Fídíò Akérèdọ́lù ni ohun tí Màlàmí bá Akérèdọ́lù fà.
Those of us who have put in place anti-open grazing laws, we have our reasons for doing it.
Ẹ máa wò ó.
And we have no apologies whatsoever. Now, grazing routes. Grazing route to where? From where to where? It's not going to work.
And it's not working. Can anybody wake up one day and say, "We will now take cows to Aso Rock to feed"? We have passed that stage. Time change.
Ẹ wo El-Rufai nílẹ̀gbẹ̀ẹ́ Akérédolú, àwọn tí wọ́n fìtínà Akérédolú nígbà yẹn nìyẹn pẹ̀lú àwọn Màlàmí, because he is against open kí náà ń pè é, open grazing. Pẹ̀tọ́ wáyé pé Ọlọ́run wá ṣe é, ṣé ìgbà mi ẹ̀rẹ́ a lè ní Tinubu òun Màlàmí. Ókè, mo agree pẹ̀lú yín. Pẹ̀tọ́ Ọlọ́run bá wá ṣe é, tó lóun dà wọ́n pọ̀, tó pé lóòótọ́ náà wọ́n padà mú Màlàmí, torí gbà mí èèyàn máa ń fi ẹnu ẹ̀ tọrọ nǹkan tá padà wá wá sí ìmúṣẹ. Wọ́n lé àwọn mu ókè, tọ́lọ̀ bá wá mu fún wọn kọ́, kí ló máa ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn Fúlàní? Jẹ́ ká bá mi sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ̀ máa bá wa comment.
And we all must be prepared to change with time. Let cow, let beef, let it eat the rooftop. It will come down. Let it eat the rooftop. It will come down. Because if today, because of we want to eat beef, so people be killing themselves. And it's because we don't want to ban the culture. People are killing themselves. Mr. President said it. Anybody with AK-47 should be arrested. How many have been arrested? It's not issue of ethnicizing anything.
Àpábí òré o, àpábí òní inú wọn ò dùn.
We are saying if you have a culture that is destructive of the means of livelihood of others, the governors have the right to protect their own people.
Ẹ wà àwọn Fúlàní.
And they will do it. But it is not emotional. It's not an issue that has to do with emotion. It has to do with ethnicity. It has to do with means of livelihood. Your own means of livelihood you cannot use to destroy others.
Ó ní El-Rufai, àwọn Màlàmí, ẹ wojú, ẹ wojú bó ṣe lè kókókókó bí ojú adónimọ̀ yọkó. Ó ní now ẹ jẹ́ kí easy, ẹ jẹ́ kẹ́ni bá wa gbọ́ aesthetic, ẹ bá wa gbóhùn sókè. Aesthetic, ẹ bá wa gbóhùn sókè. Easy, ẹ bá wa gbóhùn sókè. TikTok, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí TikTok o. Easy, ẹ bá wa gbóhùn sókè. Mi ò kí ẹ bá ti wọlé, bó ṣe bá ní kẹ́ máa mute fúnra yín. Tẹ́ bá fi lè mute yín, mi ò ní rí yín ọ̀ mute. Tó máa sọ pé tẹ́ bá ti wọlé, ẹ mute fúnra yín nìyẹn. Tó bá ti mute yín, mi ò ní rí yín ọ̀ mute. Mi ò mọ bọ́yẹ ń ṣe, mi ò mọ bọ́yẹ ń ṣe. Tó bá ti wọlé, kó máa mute ara rẹ̀ fúnra rẹ̀. Ok, wọ́n fi El-Rufai joyè níjẹ̀bú Òde. God bless ọ̀rá mi kó tó fẹ́ ká máa sọ ní. Tí wọ́n bá wá fún Tinubu, àbí tó bá pẹ́ lóòótọ́ ni wọ́n mú Màlàmí, ṣé àwọn Fúlàní ò ní wá fún Tinubu? Tó bá wá fún Tinubu, ṣé àdúrà tí wàá gbà àbí kò gbà? And again, kí ló máa ṣẹlẹ̀? That is just the question. Hello, à ń gbọ́ yín. Hello. TikTok yìí ti ní issue.
Yorùbá wuyì, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sà.
Àwọn TikTok kò ní issue. Ní tó ṣẹlẹ̀ ni pé tó bá yẹ pé lóòótọ́ o, lóòótọ́ o, wọ́n mú lóòótọ́ o, àwọn ọmọ Fúlàní ò ní gbà, Nàìjíríà dẹ̀ máa dàrú.
Ẹ mẹ́kẹ́ ẹ̀yin kan máa think positive. Ọlọ́run lè lo ọ̀tá wa fún ọ̀tá wa kó tó bára wọn jà.
So ìlú dẹ̀ máa dàrú nígbà yẹn. Tó bá ṣẹlẹ̀ tán nígbà yẹn, tọ́lọ́run bá kó sí bàbá Tinubu náà nú o, tó bá kó fẹ́ lò lóòótọ́ o, bàbá lè dìde pé tẹ́ ẹ̀ bá ti jẹ́ kí Malami kó sà punishment, àwọn máa pín ìlú yìí ni. Tó bá ti jù sí wọn bẹ́ẹ̀, kó wà láti dé, wà láti ṣẹlẹ̀. And again, kí ló fà á tó yẹ pé gbogbo àwọn tó jẹ́ olórí terrorist wọn ń kà, kí ló tó jẹ́ kí Amẹ́ríkà máa ṣe àwọn lọ lẹ́ẹ̀kọ̀kan as a terrorist? Kí ló fà á? Gbogbo àwọn tí wọ́n gbórúkọ wọn jáde tá a rí àti Malami yìí, Malami mùmú, wáì tí wọ́n ṣe jẹ́ k'Amẹ́ríkà máa ṣe àwọn lẹ́ẹ̀kọ̀kan tó bá lè kà ẹ́ jáde pé o wà nínú àwọn finance terrorist?
Because ọmọ Fúlàní ni wọ́n. Ẹ wo ẹ wo kí ló Abba Kyari àti ọmọ tiwa Ìràmọ́nì Hushpuppi, wọ́n gbé Hushpuppi lọ́kọ̀ Abba Kyari kalẹ̀.
Ẹ kí wọ́n pick wọ́n pick So nísìnyìí, tí bàbá bá lè ja ìjà yẹn délẹ̀ as a president, as a president.
User bá mi tì ní yàn mute o. User something, ẹ mute o. Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Tí bàbá bá lè jàjà yẹn délẹ̀ as a president, ó sọ fún ọ pé Malami ó gbúdọ̀ jìyà yẹn, àbí mú Malami àbí mú ó gbúdọ̀ jìyà yẹn. Tí wọn bá ti gbà pé kó jìyà yẹn, kí wàhálà ṣẹlẹ̀ ní Nàìjíríà kan pẹ̀lú yẹn kó máa lọ. Èyí tá a ṣe pẹ̀lú wọn ti tó, wàhálà tó ń dálẹ̀ sí wa lọ́rùn ó ti tó. Tó bá jẹ́ ọmọ Yorùbá kan ni wọ́n pè jáde bẹ́ẹ̀ yẹn pé kó wà lọ, wọ́n ti gbé, kò sí àníyàn, wọ́n á ti gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Àyè má gbé, wọ́n á ti bọ̀m̀bá dìlé ẹ̀, wọ́n á ti ba gbogbo nǹkan ìjẹ́bọ́n ṣe ṣe fọlọ́yè. Nǹkan tó máa ṣe fẹ́ nìyẹn nìyẹn. Wọn ò dẹ̀ ní wá lọ́sàn-án, òru yẹn náà ló máa wá.
Òru ni o. Tí Malami fi Malami tó fi detain Malami lásán yìí, ẹ̀jẹ̀ á ti ṣàn.
So tí bàbá bá mọ̀ pé òun fẹ́ jà lóòótọ́, pé nǹkan tí Màlàmí ṣe yẹn wọ́n mú fún ah, kó gbé Màlàmí kó dẹ̀ gbé Gúnmi.
Náà wọ́n ní kí Malami, wọ́n náà ti sísè àwọn kíní ẹ̀, passport tó fi máa travel.
Wọ́n sì passport ẹ̀, ìyẹn ò freak, ìyẹn ò freak wa, kò tì wá síwájú, kò yẹ yín, kò freak wa.
Tó bá pẹ́, tó bá yá, kò ní bá ṣe ṣe fún kí lorúkọ ọmọ àlè yìí, gómìnà yìí, mo ti gbàgbé orúkọ ẹ̀, tó fẹ́ fi sípò Natasha nígbà yẹn.
Ẹni sọ̀rọ̀ bá mi, ẹni sọ̀rọ̀, ok.
Tó fẹ́ fi sípò Natasha nígbà yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀. Kò sí bá ṣe kò sí bá nígbà tí wọ́n mú.
Ẹ máa rántí orúkọ ẹ lọ kí bàbá tó lórí fóònù fi gbóhùn sókè, bàbá tó lórí fóònù bá wa gbóhùn sókè. Ẹ sáré jíwò lórí Google. Mr Adéyẹmí, ẹ jíwò lórí Google. Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́, Yorùbá Wuyì.
Ẹ kúlẹ̀ àsìkò yìí.
Ẹ kó ètò, Ọlọ́run àbáyé tó o.
Àṣẹ.
Yes o. Sẹ́rí, nǹkan méjì mẹ́ta ni mo fẹ́ sọ sí àwọn ọ̀rọ̀ mo ṣe join ní, but màá sáré dá sí i.
Ok sir.
Sẹ́rí, Lọ́wọ́ báyìí, ẹ bàbá bíi kẹta tó sọ̀rọ̀ yẹn tó ní mi ò fẹ́ ká ṣépè fún Tinubu, ká máa fàdúrà tìlẹ́yìn kó sin tó normal ló kù báyìí, torí Yorùbá ní a máa kọ́kọ́ lé akátá lọ ká tó fẹ́ àbọ̀ bẹ́ẹ̀ díẹ̀.
Ẹ ṣeun.
Yorùbá dẹ̀ ní tẹni tẹni tàkísà ń tàtàn, àdúrà la máa gbà kọ́lọ̀ kó fún ní courage kó lè ṣe tó yẹ kó ṣe. Dẹ́ni tí Malami yẹn tó bá mú Ọlọ́run àmú kò dẹ̀ ní bọ́m̀bẹ̀ àtàdúrà gbogbo ẹ̀ láàfin sìn sódà gbogbo wọn tó ń dẹ́rù bá Tinubu gan, because ẹbí wòlíì mo sọ fún yín, àwọn kan ń dẹ́rù bá Tinubu, ṣùgbọ́n Ọlọ́run á kẹ́yìn wọn síra wọn. Ọlọ́run á fún Tinubu ní ìgboyà tí ó lè fi jàjà yìí délẹ̀. Dẹ́n mo tún gbọ́ kankan, mo ń wò kankan lórí platform nísìnyí, wọ́n lé kí ẹnìkan, Senator Buhari, ó fẹ́ jáde fún governor ní Ọ̀yọ́ State. What an insult!
Ọmọ Fúlàní. Ọmọ Fúlàní.
Ọmọ Fúlàní, ṣé yẹn ṣe gbọ́ létí báyìí? Ṣé kí ló ń kọlu àwọn èèyàn wa yìí? Ṣé ẹnìkan, ṣé kì í ṣe pé ẹnìkan bí wíìchì àwọn èèyàn wa yìí gan ṣe láti ibo débo? Then another thing tí mo tún fẹ́ sọ lé lórí ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, ẹ jẹ́ ká gbàdúrà kọ́lọ́n kó torí tẹ́nítẹ́ní o, tí ó bá fi lè bọ́ lọ́wọ́ ara wọn tiwa, àwọn ọ̀dájú làwọn ará bí o. Ẹ jẹ́ ká fàdúrà ran ẹni tiwa lọ́wọ́. Ṣẹ́ra àwọn Amẹ́ríkà tó wọ́ yẹn, kò sí irú àdàmú tó bá ṣe àwọn yẹn dáadáa, wọn táwọn tì wọ́n lẹ́yìn, wọn ó sun tó tọ́, because tábà tó ní ká fi Tinubu lẹ̀ pé kó kú dànù, mi ò mọ tí bàbá kẹta yẹn sọ pé bóyá kó má rí nǹkan sí tẹ́nítẹ́ní o. Gbogbo ọgbọ́n tó bá wù kó gbọ́n, kọ́lọ́n kó lò kó fi gbèjà ọ̀dọ̀ wa ń bí ni o. Kọ́lọ́n mo dẹ̀ mọ̀ pé nǹkan tó ń lọ lọ́wọ́, àdúrà tí ń gbà díẹ̀, tí ò bá jẹ́ pàdúrà gbà, àwọn Amẹ́ríkà ní wa o. Ẹ wà àwọn tí wọ́n gbé ní Òrékè ní ìlú wa, wọ́n ṣe release wọn ni wọ́n lu àwọn bàbá tó ti lé 70, wọ́n lu bàbá wà lọ́dọ̀ mi lánàá bí ìjẹta, ó ní kóńdó tó fi nà lórí ó lé ní 100 100. Eléyìí máa mò ń sọ, mi ò hide anything. A san ransom, èmi gan san, mo dáwó ransom, mo sanwó ransom tá a fi gba àwọn bàbá yìí níbi tí Nàìjíríà dé. Mo sanwó ransom, owó tó níye lórí ti máa ń kà nísìnyí, millions ó lásán fún àwọn bàbá méjèèjì ẹ̀ka tó rí wọn release. Wọ́n lu nígbà tí wọ́n tún gbé ransom lọ, àwọn alágbára tó dá wọn lọ́nà, wọn tó gbó. Bàbá yìí sọ fún mi pé ọmọ Fúlàní burúkú ẹ̀ ń gbé bọ̀ sóun lórí báyìí pé kò sọ the last one, kó máa pa àwọn tó jù lọ ti tún gbowó pẹ̀lú àdúrà. So níbi tọ́rọ̀ dé báyìí ní sìkà fàdúrà ran Tinubu lọ́wọ́. Èmi mọ̀ kankan pé àdúrà tí àwa ń gbà lábẹ́lẹ̀, gbogbo àwọn tó ń saburú yẹn, àṣírí wọn ò lè bò lágbára Ọlọ́run. Àwa Yorùbá kan ní kí mọ̀ wa kó ṣọ̀kan nísìnyí. Yorùbá Wuyì, ohun tẹ́ ń ṣe, inú mi ti dùn jù. Ọlọ́run á tì í lẹ́yìn. Please keep it up. À ń fàdúrà ràn yín lọ personally, because Yorùbá sọ pé close, olóyìnbó sọ pé close mouth is a close destiny. Àìlè sọ níbẹ̀rẹ̀ orí burúkú sẹ́ni bí tá a bá ti ń sọ èmi ó dẹ̀ program ti ń jí everybody up nísìn, ó ti ń sí àwọn èèyàn níyì. Ẹni tó wá jẹ́ tiwa, ẹni kẹ́jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́, ẹ má jẹ́ ká fi gbogbo ẹ̀ bú. Àmọ́ plan tó náà rí olórí dẹ̀ sọ̀rọ̀ ó ṣe, òun náà ti ráwọn kan míì tó ń dẹ́rù bá ẹ mọ̀ pé ipò yẹn ní agbára, àìmọye threatening àwọn èèyàn tí tó máa halẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á tì í lẹ́yìn o, so that àwa náà lè rí tiwa ṣe, yóò lè gbèjà ọmọ Yorùbá kó tó di pé gbogbo ẹ̀ ó fojú pọ̀. Ọlọ́run á ràn wá lọ. God bless you.
Amen. Bàbá wa kẹ́tọ́ lọ, ẹ ṣe sà, adúpẹ́ gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí wòlíì. Ẹ ní àwọn tí wọ́n kó ní Òrèké, because mo ti rí kíní ẹ̀ pé Òrèké ni wọ́n ti kó wọn. Mo yá àwọn pictures tẹ̀sán, mo ṣe ń rí nísìnyí, tí wọ́n bá send kíní sí mi, pè mí. So ẹni wọ́n béèrè owó millions ni wọ́n gbà. Millions yẹn, kí ni wọ́n máa padà tún fi?
Bẹ́ẹ̀ni, wọ́n fi ra ammunition tí wọ́n fi tó fi máa gbéyàn
Wọ́n máa fi gbé ẹlòmíì nílẹ̀ Yorùbá. Ok, bàbá Bọ́lá Ahmed Tinubu àti àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, a ní alágbára méjì nílẹ̀ Yorùbá, a ní Ààrẹ Gani Adams gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ní àwọn nídìí pé kán dá owó jọ, kán dá agbára jọ, kán dá kíní kan jọ, kán dá kíní kan jọ. Fine, nǹkan tí wọ́n demand fún nìyẹn. Àwa ní ọmọ wa kan, Sunday Igboho, ó lóun ò fẹ́ owó, ó lóun ò fẹ́ anything, ó lè yẹ kan pàṣẹ pé wọgbó tì wọ́n. Ó ní wọn ò ní dúró níbi tí lẹ́dẹ̀ mọ́dẹ́dẹ́ ní nílẹ̀ Yorùbá. Tí Sunday Igboho bá lanu hà báyìí, gbogbo tó bá fọ́n ní ẹnu ẹ̀, àwọn Yorùbá fẹ́ kó kán fi para ni. A rí gẹ́gẹ́ bí mini god wa tó lè gbà wá lẹ̀. Why tí Tinubu, kí lẹ́yìn wá rí pé ó ṣẹlẹ̀ tí Tinubu ò fi lè release Sunday Igboho? Lọ́pọ̀ Tinubu mọ̀ pé lóòótọ́ kí ni wọ́n fi ń ba ìjọba àwọn jẹ́ ni. Kí ló dé tí ò lè release Sunday Igboho?
Ẹ jẹ́ kí n fèsì sí yẹn. Ẹ jẹ́ kí n fèsì sí yẹn. Mo mi ò mo mind orí afẹ́fẹ́ lélẹ́yìí, but let me tell you, èmi fúnra mi ti ní kárí mẹ́, mo fẹ́ lọ rí ọba Ọ̀ọ̀ni. Mo ní láti lè, but mo ń sọ because ó ń ta àwa kan náà lára. Ṣe rí, ẹ mọ̀ pé Ọlọ́run sẹ́yìn ṣẹ́gun kan, ẹ mọ̀ pé bí wíìchì àwa yóò bá tẹ́lẹ̀ tí gbogbo àwọn bá ń bára wọn jà tán sí tó yẹ kan ṣe, ẹ mọ̀ pé ojú lásán kọ́. Ah, ojú lásán kọ́. Ìmọ̀ ń sọ fún gẹ́gẹ́ bí wòlíì ní gbogbo nǹkan tó bò mọ́lẹ̀ tó rì mọ́lẹ̀ kẹ́nu ọmọ Yorùbá má sì kò kí sójú lásán o, ṣùgbọ́n Ọlọ́run ti ń ṣẹ́gun yẹn lọ díẹ̀díẹ̀. That's number one. Ṣẹ́ni ti Sunday Igboho yẹn, Sẹ́ni ibi tó lóṣèlú ti kó bá wa nìyẹn. Bàbá yẹn gangan mọ tó fẹ́ ṣe, because bó ṣe wà ní nísìnyí, ọlá pé ó ń jìjà du pé kò fẹ́, ó fẹ́ kó lè wọlé lẹ́ẹ̀kejì, ó ti láwọn ìgbésẹ̀ tó fẹ́ gbé. Ẹja fàdúrà ràn lọ́wọ́. Sẹ́ni tí Sunday Igboho yẹn, ó sì ń padà bọ̀. Ẹ má kọ̀rọ̀ mi, ó ń padà bọ̀ tẹnitẹni. Ọmọ ẹni ò ní sèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká lọ kó lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Sẹ́rí ohun tó kàn máa ń ṣe mí ní Yorùbá ni pé lẹ́nu méjì lọ́pọ̀lọpọ̀. Àwọn èèyàn náà ni ó sọ pé máa jó nṣó àwọn èèyàn tó bá yá wọn ó sá ni. Àwọn gbọ́dọ̀ ní ẹni tí ó lè èèyàn kò gbọ́dọ̀ wà tí ó ló ní káì. Táwọn Yorùbá kan bá ń jà nísìnyí, wá ságbàlagbà kan tó lè sọ pé káì tí wọ́n dẹ̀ dákẹ́. Ó yẹn ti kọ́kọ́ bá bí kan máa búra wọn lórí social media. Bí mo ṣe wà yìí, tó bá yá personally, mo fẹ́ pè, mo fẹ́ sọ̀rọ̀ mẹ́ta, revelation mẹ́ta tó lọ́ọ́ fi hàn mí nípa Tinubu, mi nílé sọ yẹn lórí kíní.
Kò sí wàhálà.
Àfọ̀sẹ́yìn tí Sunday Igboho yẹn, ẹ má kọ̀rọ̀ mi, ó sì ń padà bọ̀, ó ń padà bọ̀.
Daddy.
Dẹ̀yìn pé àwọn ìlú òkèèrè tẹ́lí tán wá yẹn, àdúrà ló ń gbà o, àdúrà wa máa gbà délẹ̀délẹ̀ láṣẹ Èdùmàrè. So ìbéèrè tẹ béèrè yẹn dá, Ọlọ́run á dẹ̀ bá wa sí. Tí Sunday Igboho sì ń bọ̀, àṣírí mo sọ fún yín. Kò tí ì fẹ́ kọ́ sun lẹ́nu, kò fẹ́ kọ́ sọ pé ṣebí Kánú wà ní kinní kan, ó wá dáríjì lágbájá. Aṣọ gbogbo kinní òun náà ń gbé sọ́tún, gbé sósì, torí àwọn ọba yẹn gan ti ń bá president sọ̀rọ̀, wọ́n ti ń fẹ́ ẹ mọ̀ kó lọ sí ọ̀dọ̀ Olúbàdàn, ó dẹ̀ lọ sí ọ̀dọ̀ ni, ó dẹ̀ lọ. So àwọn yẹn ti ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ bọ̀ sẹ́wọ̀n pọ̀rọ̀ àwọn olóṣèlú, wọn á wo side effect táwọn bá ṣe báyìí, kí ni yóò mú wá, kí ni ọ̀pùrọ̀ àti yóò mú wá, gbogbo ẹ̀rọ ń wò. Then Tinubu mọ̀ páwọn ará bíi ìbàṣẹjẹ́ ni adẹ́tẹ̀ wọn ò lè fún wàrà, ó lè dá wàrà nù. Tó ló fi ń fọgbọ́n báwọn ará bíi ṣe, ó ti mọ gbogbo nǹkan tán lè ṣe, ó dẹ̀ mọ rúkà tó wà nù wọn. Ṣùgbọ́n pẹ̀lú sùúrù, pẹ̀lú àdúrà, Ọlọ́run á gbé wa borí.
Àṣẹ. Ó dà sọ lọ́rọ̀ kan ṣá, ká fi ọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ Májàsọ́lá Ìgbòho Ṣàdí Sámú Adéyẹmọ.
Tá a fọkàn balẹ̀ dẹ̀, ká má dákẹ́. Oní mo fi láì program yìí tí ó bá pé mò ń bí sí owó mi lójúmọ́ tá a ti program gbọ́dọ̀ mo fi láì kí tẹ̀ máa dá sí. Tá a bá ti dákẹ́, sẹ́mi pé close my close ti àìlè sọ̀rọ̀ dẹ̀ níbẹ̀rẹ̀ orí burúkú. Tí a bá ti ń sọ náà ní interest everybody máa ṣẹlẹ̀. So ká fọkàn balẹ̀, túláàsì ni ọmọ tiwa ni ó sì ń bọ̀. Ohun kankan tó pé tèmi bá kàn lórí ọ̀fẹ́, ó ti tó bí ọdún 2, 3 tí n bá ṣe lè fún yín, tí èmi ò mọ bá ṣe ń wá social media ni mo dìídì ní message fún Sunday Igboho tí message, but ó gbọ́dọ̀ máa gbàmọ̀ràn, kì í ṣe gbogbo mọ̀ràn náà ni ò dáa. Mo dìídì sọ fún sọ̀rọ̀ yẹn, tí bá lọ wá social media mi, màá lọ wá jáde, tí bá rí, màá wá send ẹ̀ sí yín. Gbogbo bá àtàkì bá ṣe, mo fi Ọlọ́run tó dá mi sẹlẹ́rìí, ó ti kú bí oṣù 1, oṣù 2 ló wá fi kíní hàn mí. Mo wá sọ sójú gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé wọ́n ti lọ yan ifú wáìsì pé wọ́n máa wádìí ẹ̀ o, pé kán máa lọ wádìí Sunday Igboho, pé kó jọ kó kíábù, pé wọ́n ti yan àwọn ifú wise men, kán máa wádìí ẹ̀, kán máa sùn kiri. Gbogbo ọtí mo mọ̀ tó ní mo ní ká bá mi pé kíní ẹ̀ kó dọ́dọ̀ ẹ̀. Ẹ lóò sẹ́ ń gbọ́ mi?
À ń gbọ́ yín sábà àṣepọ̀ àpá láàrin ìṣẹ́jú kan sà. Oma TV, ẹ̀ wọ̀n mute.
So ok, so nípa nǹkan tí mo sọ yẹn, tó bá ti ń gbá ọmọ rẹ̀ àdé at least kó mú mi ìsọwọ́, ó dẹ̀ máa wúlò. Ọlọ́run á tì wọ́n lẹ́yìn. Ó sì ń padà bọ̀, Sunday Igboho sì ń padà bọ̀. Ọlọ́run á dẹ̀ aró lágbára, ọ̀tá ọ̀dẹ̀ ní rí mú láṣẹ Èdùmàrè.
Ẹ ṣe bàbá wa gan ni, ẹ ṣe, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ sà. Bàbá wa ní ká ní sùúrù, wọ́n ní Sunday Igboho sì ń padà bọ̀ wálé. Ṣé agree pẹ̀lú wọn? Wọ́n ní Tinubu ń strategize ni láti gbé Sunday Igboho wálé. Ṣé agree pẹ̀lú wọn? Wọ́n láṣìírí ló ń tú, wọ́n ládùúrà ló ń gbà tó fi ń kọjú ìjà síra wọn. Ṣé agree pẹ̀lú wọn? The ball is in your court.